Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ bodò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú Ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí dókè òkun ni wọ́n ń kan sára sí i fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tí ẹ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Àbáàsì, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn olóyè Láàjì Àbáàsì, ìwọ ń pápá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀, Yorùbá ká ronú wa. Ogun ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ń ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì àpàtẹ ìtàn mọ́kúta o.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì ti lè máa wò mí kedere. Ẹ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Lájí Abbas tí gbogbo àgbáyé ń pè ní olùkọ́ àgbà. Àkọ́kọ́, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n, òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà, mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin alátìlẹyìn ìtàn Yorùbá káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ẹ̀yin tó gbẹ̀yìn gangan ní ìtàn. Tẹ́ẹ̀ ní tàn yín ní àṣà, tẹ́ẹ̀ ní sáyìn lẹ́ ń dá sọ́rọ̀ wa pé bò ní ọgbọ́n àti òye àwọn bàbá wa, bò ní ò ṣe ní parẹ́, bò ní àjogúnbá àwọn bàbá wa, bò ní ò ṣe ní wọ̀ọ̀kùn. Mo ń wo sàkún tí ń lọ, pàápàá àwọn fídíò àti àwọn ọ̀rọ̀ kan tí ń jáde lórí ọ̀rọ̀ tí ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ wa làákàyè a máa nù wá lọ́pọ̀lọpọ̀ ìgbà. Tá a bá sì nífẹ̀ẹ́ èèyàn, a máa ń gbára ta láì ní farabalẹ̀ wo bó lọ̀rọ̀ ṣe bẹ̀rẹ̀.
Kí ló fa ọ̀rọ̀ gan? Àbáròpá ala nífẹ̀ẹ́ èèyàn, àní wo bó lọ̀rọ̀ ṣe bẹ̀rẹ̀. Ìfẹ́ tẹ́lòmíì ní iná ni ó fi jáde sọ̀rọ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀, báyìí ló ṣe yẹ kó rí. Kí ni ìpìlẹ̀ ọ̀rọ̀? A sì fẹ́ gbé ẹ̀bí fáláre, a fẹ́ gbé àre fẹ́lẹ́bi. A máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lọ́dọ̀ wa. Ṣùgbọ́n ọ̀rọ̀ tọ́rọ̀ bá wá dé gbàgede, wí tiẹ̀, ìwọ náà wí tiẹ̀. Bó lọ̀rọ̀ ṣe bẹ̀rẹ̀, kí ló pilẹ̀ ọ̀rọ̀? Ariwo ọ̀rọ̀ kọ́ ẹni ẹjọ́ ń gbúrò, adájọ́ ọ̀gbọ́ bí ó ṣe ìpìlẹ̀ ọ̀rọ̀ àti bọ́rọ̀ ṣe rí. Ariwo wa kò sọ pé kí ẹ̀bi ó dàre, kò sọ páre ó dẹ̀bi. Ọ̀pọ̀lọpọ̀ a sì máa jálu ọ̀rọ̀ tí ò ní ìmọ̀ lórí tí ń sọ. Irú ẹ̀ ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ gbà. Tá a bá ṣètò ká bàbá sọ̀tà kan tí ó bá ti gbẹ nìkan, wọ́n á jáde. Àbẹ́lòmí ò tiẹ̀ nímọ̀ pàǹdọ́ sọ ìtara. Irú ẹ̀ ṣẹlẹ̀ náà lánàá. Nígbà mo rí átíkù kẹ́ńtọ́kọ́ náà ló wọ́n sẹ́ndì ẹ̀ sí mi. Mo wá pe ẹni náà direct. Níta ẹ̀kọ́ yìí lórí ọ̀rọ̀ tí mo sọ nípa ọ̀rọ̀ big lie, irọ́ ńlá nínú ìtàn, big lie in history, nípa ìwé tí wọ́n kọ tí wọ́n pè ní Balógun Ọdẹ́rìnlọ in history of Yorùbá. Tí mo wá sọ, ntójòdòdò mo sọ. Ẹni tó wá kọ átíkù kò mọ ìpìlẹ̀ ọ̀rọ̀, kò mọ ìpìlẹ̀ ọ̀rọ̀. So ó kọ ọ̀rọ̀ náà jáde, ó pọ́n mi lé ń bẹ̀. Ó wá fẹ́ máa tako àwọn ọ̀rọ̀ tí mo sọ náà. Ẹ mẹ́tẹ̀ ń sọ. Mo wá pè wọ́n mọ́ nítorí wípé mo mọ̀ pé ẹ mọ̀. Èmi èyí sì fẹ́ fìyàn hàn bí mọ̀ èèyàn ṣe mọ̀. Àfi tẹ́yàn bá bí mi inú, bó o ṣe mọ̀ ní. Tí ì bá ṣe fíìdì rẹ̀, mọ̀ dá sí i. Tí èso ojú ọ̀nà rẹ̀ tó ò ní mọ̀ pa rẹ̀. Ọ̀tọ̀ lèmi náà mọ̀ tán lé wa, ọ̀tọ̀ ni mo mọ̀ tán lu, ọ̀tọ̀ lèmi náà láì dí ànínú tàn, ọ̀tọ̀ ni mo ka ìwé. Tó bá ka ẹgbẹ̀rún ìwé lórí ìtàn, àwọn kan bẹ tí wọ́n tó tọ́ ọ sọ́nà pé bẹ́lẹ̀ ṣe rí ni. Wàá ṣàlàyé bẹ́lẹ̀ ṣe rí, bẹ́lẹ̀ ṣe rí, bẹ́lẹ̀ ṣe rí, bẹ́lẹ̀ ṣe rí. Ọ̀rọ̀ tá a ti fà lẹ́yìn bí ọdún tó lọ lọ́hùn, tí ẹni tó sọ̀rọ̀ sì jáde ńgbà náà tó render apology lórí ọ̀rọ̀ tó ń sọ, tó ní bàbá àwọn gan ló ní Ìbàdàn, Balógun Ọdẹ́rìnlọ ni ló ní Ìbàdàn. Ọ̀rẹ́ mi ni Mọ́gàjì Ọdẹ́rìnlọ, tí èyí ṣe yí pé ọ̀rẹ́ yí pé àtàmọ́ra dáadáa ní tàṣí láṣepọ̀ dáadáa. Àmẹ́yìn ọ̀wá sọ yí pé kéèyàn wá pààlọ́ ká wá sọ pé àlọ́ ọ̀hún ìtàn ni. Èmi ṣalábòsí. Yìí sì tọ́jú bọ ní tí èsì tèmi ààrẹ òpìtàn ìní tí gbogbo àwọn warlord, gbogbo àwọn ìdílé jagunjagun, gbogbo wọn dìde. Sáwọn ọmọ ọba Olúyọ̀lé ò sínú ìdílé jagunjagun, àwọn ọmọ Olúyẹdùn ò sí ńbẹ̀, àwọn ọmọ Mọ́yẹ̀ ò sí ńbẹ̀, àwọn ọmọ Ìbíkúnlé ò sí ńbẹ̀, àwọn ọmọ Orówùsì ò sí ńbẹ̀, àwọn ọmọ Látòsà ò sí ńbẹ̀. Bám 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 bám, gbogbo àwọn ìdílé jagunjagun, gbogbo wọn bẹ́ẹ̀ ṣe wà ńbẹ̀ nu. Àwọn agbẹnibí ọjọ́ ni àwọn lákanlẹ̀ ni, gbogbo wọn ṣe wà ńbẹ̀ nu. Kẹ́nìkan wá pa ìtàn, kó wá pa àlọ́, kó tó wá pa irọ́, wọ́n sì dákẹ́. La fi sọ̀rọ̀ lọ́dún tó lọ, tí wọ́n sì jáde tó render apology. Nígbà render apology, àròpé ti lọ, àfi bí wọ́n ti ń gbé núwèé. Ẹni tó sì sọ̀rọ̀, èyí ló fún ẹni tó kọ ìwé ní irọ́ tó pa. Ló fún ní irọ́ tó pa. Irọ́ ìgbàlódé nìyẹn. So bí èèyàn bá tiẹ̀ ní, bí èèyàn bá tiẹ̀ mọ̀tàn náà, èèyàn nílò làákàyè kéèyàn máa sọ pé Ọ̀dẹ́rìnlọ débàdàn ṣáájú Bolúyọ̀lé. No. And then bí ṣe fẹ́ present nǹkan, ọ̀rọ̀ orí bẹ́ẹ̀. Ta ló ja ogun Òṣogbo? Ibo Olúyọ̀lé ló jogun Òṣogbo. Balógun rẹ̀ ní Ọ̀dẹ́rìnlọ, òun ló rán lọ. Out of 100% àwọn sójà tó lọ sógun Òṣogbo, 80% ẹni sójà Olúyọ̀lé. Ó dẹ̀ fún wọn mandate, tágbára yín ọ̀bá ká, mò ń bọ̀ wá gba àkóso ogun. Òun ló rán wọn lọ. Gbogbo ìgbà kọ́ lọ lórí ogun máa ń jáde lọ jagun. Because òfin tí wọ́n ti ṣe ni pé káwọn baálẹ̀ ní ọdún 1838, àwọn baálẹ̀ àtàwọn ọba kí wọ́n má lo ogun mọ́. Kó jẹ́ pé àwọn balógun ìlú ní ó máa ja ogun.
Now Olúyọ̀lé ṣe baálẹ̀, Basọ̀run ni. Kúrúnmí ṣe baálẹ̀ mọ́, Kàkàǹfò ni. Àwọn yẹn lè lọ sógun toróyè ogun ni. Ìdínú tí Ògúnmọ́lá náà fi gba oyè Basọ̀run nígbà tiẹ̀ pé àtòun wọ́n ti ogun dé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti kú. Ìbíkúnlé tó yẹ kó jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò tí òun náà tó ti kú. Ó dà, ẹjẹ́ mi ò jẹ Basọ̀run, tí n bá ní jẹ baálẹ̀ mi ò ní lè lo ogun, àmọ́ Basọ̀run lè lo ogun. Gbogbo ogun tí Akéré jà lábẹ́ Ògúnmọ́lá, Basọ̀run Ògúnmọ́lá ni. Torí nìbàdàn àwọn èèyàn ò mọ lànà Ìbàdàn, gbogbo àwọn olóyè kọ̀ọ̀kan lọ́lọ́mọ ogun tiwọn. Ẹni tó wá jẹ́ àgbà iná ẹ̀ lẹ́ni tó bá jẹ́ olórí, yálà baálẹ̀ ni o, yálà balógun ni o. Ṣùgbọ́n gbọ́ Olúyọ̀lé òun ni Basọ̀run, òun ló lo ogun yẹn. Irú ẹ̀ ló wá ṣẹlẹ̀ lógun Bátẹ̀dó. The same Ọdẹ́rìnlọ náà lọ́nà lọ sógun Bátẹ̀dó. Nígbà gba Ọdẹ́rìnlọ ká, ó ní láti wá, Olúyọ̀lé wá fúnra ara rẹ̀. Láti ọjọ́ wọn ti bẹ̀rẹ̀ sí ní sán igbó títí wọ́n fi dé Ìjàyè. Olúyọ̀lé wá gba àkóso ogun lọ́wọ́ Ọdẹ́rìnlọ fúnra ara rẹ̀ àṣẹ Basọ̀run. Òní máa rán wọn lọ. Lẹ́yìn ìgbà tó bá ní balógun ẹ̀ tó bá lọ, ó láwọn ọmọ ogun tiẹ̀ tí wọ́n lọ, àwọn olùbádámọ̀ràn báyìí báyìí báyìí, tí nǹkan bá dẹ̀ sí ń lọ, wọ́n ń fún lésì padà. So tá a bá sọ ń bẹ̀ yìí pé fún ogún ọjọ́ wọn ò lè jà lóṣogbo, ẹ̀rù ẹ̀sìn Ìlọrin ní bá wọn. Kì í ṣe gbọ́rọ̀ òní tí mo ti ń sọ bọ̀ more than 15 years. Ìtàn mi ò padà, ìwádìí ni. Ẹ̀rù ẹ̀sìn Òṣogbo la fi jagun lóru pé torí ẹ̀sìn ò lè ríran lóru. Kì wá ṣe pé wà lọ ní òtí ẹ̀ tó ráyè lo ẹṣin, wọ́n lọ ká wọn ní bí aago 10 alẹ́ táwọn ti bẹ̀rẹ̀ sí ní wọlé sùn, iná lọ ká wọn mọ́ ibi tí wọ́n wà. Torí gbogbo ìgbà tí wọ́n ń kírun lọ́wọ́, àwọn ará Ìbàdàn mọ́ṣogbo, àwọn ń lùlù àṣòro ilé wa ni tí wọ́n ń kírun ṣáì lọ́wọ́ ńgbà náà. So tí wọ́n fi fún wọn lára pé àwọn ń múra ogun, wọ́n dẹ̀ ti ń move àwọn sójà wọn, wọ́n ti ń move àwọn sójà wọn tó fi di òru aago 10, wọ́n kánná lu àgọ́ wọn, wọ́n bẹ̀rẹ̀ ogun. Gbogbo ẹ̀ mo ti sọ bí wọ́n ṣe pín ogun, mo sọ gbogbo ẹ̀, gbogbo bí system tí wọ́n fi ja ogun yẹn, gbogbo ẹ̀ mo ti ṣàlàyé. Iye àwọn ogun ẹ̀ tó wà lápò ọ̀tún, ẹ̀ tó di òsì mú, ẹ̀ tó di àárín gbùngbùn mú, gbogbo ẹ̀ mo sọ. Ẹ rí i pé bàbá wa Fáyẹmí Ẹlẹ́bùbọn náà ti sọ nínú tàfíì wọn kan, wọ́n ní odò Ọ̀ṣun ń ló ṣe ìgbó fáwọn Fúlàní, ń làwọn náà fi ṣẹ́gun. Odò Ọ̀ṣun wo ló ṣègbó fáwọn Fúlàní? Odò Ọ̀ṣun lè ṣègbó fáwọn Fúlàní lẹ́ẹ̀ṣẹ̀ ránṣẹ́ wá Ìbàdàn, lẹ́ẹ̀ ránṣẹ́ lọ sọ́yọ̀ lọ́dọ̀ Aláàfin Àtìbà. Ẹ mẹ́jà máa tọwọ́ bọ ìtàn. Odò Ọ̀ṣun wo ní ṣègbó fáwọn Fúlàní? Àní àlóògùn àlàlágbára, àmọ́ gbogbo oògùn téèyàn ọba sà ó ti sà ń lé ni, kì í ṣe lójú ogun. Àbọ̀ láwọn kan tí wọ́n mọ abẹ́ rò pé bẹ́ẹ̀ ṣe máa wo fíìmù tẹ́ máa ń pọ̀ balógun mi balógun rẹ̀ ọ̀ ń pọ̀fọ̀ lọ́wọ́ ọfà. Tí ọfà bá bọ̀ láyà àbí ìbọn àbí tí wọ́n ju àáké àbí kùmọ̀, sẹ́mẹ̀pẹ́ máa ń fi kùmọ̀ jà lógun. Gbogbo ọfọ̀ nǹkan kan téèyàn ọba ṣe nígbà àwọn ń ja ogun Ìjàyè ẹlẹ́ẹ̀kejì, àwọn tí máa ń rúgbà Ṣàngó ààrẹ Kúrúnmí, ẹ̀ mọyì àwọn obìnrin tí ìbọn padànù, tí Kúrúnmí ni wọ́n wà lọ́dọ̀ òun gbágbágbá, tí ìbọn Ìbàdàn pa wọ́n. Wọ́n ní láti gbé Kúrúnmí gangan kúrò lójú ogun ni àwọn nígbà bàbá lòun ò ní lọ pé sáà òun odidi Ààrẹ Ọ̀nà Kakanfò òun ẹ̀sọ̀ wọ́n wà yẹ́yìn padà. Bàbá ẹja lọ túnra mú, àwọn sójà rẹ̀ wọ́n gbé tí wọ́n gbé bàbá padà sínú Ìjàyè. Àbẹ̀rò pé bá a ṣe máa wo fíìmù tí wọ́n máa ṣe bẹ́ẹ̀ wọ́n ṣe ń jagun, bá ń kọ́ lógun o, bá ń kọ́ o, gbogbo ọ̀bọ alálẹ̀ ní o, ọ̀bọ òrìṣà ní o, ó ṣètùtù ní o, ó ti ṣe kó o tó lọ. Tí bàbá bá ń lo ogun, Ọ̀rànmíyàn wọn ti ṣe tiwọn, gbogbo kelúkelú tó ń kálukú wọn bá dá Ọ̀rànmíyàn wọn ó ti ṣe, àti tí wọn ò fi ṣe ni wọn ó ti ṣe gbogbo ẹ̀ kó tó lọ, wọn ó ti bọ̀ ọ̀pọ̀ Ọ̀rànmíyàn wọn. Ibẹ̀ náà la sì ń pè lọ́rànyàn dòní. Wọ́n ń kọrí sógun nu. Nígbà wọn bá wá dógun, ọ wá dógun ọba, ó wá dógun ọba. Ó lọ sí ogun Balógun Ìbíkúnlé wa, Ìbíkúnlé wa ń bàdàn, Balógun Atẹ́nibí Ajé, Ìbíkúnlé ń bàdàn.
Alágbàlá jáyàjáyà bàbá kó ẹjọ́. Àgbàlá Ìbíkúnlé ju oko bàbá ẹlòmíì lọ pẹ̀lú ọlá rẹ̀, pẹ̀lú agbára rẹ̀, pẹ̀lú ògùn rẹ̀. Wọ́n fẹ́ bọ Ògún. Ajá tí wọ́n wá gbé òkè, àdá tí wọ́n gbé òkè tí wọ́n fi bẹ́ orí ajá lẹ́ẹ̀kan náà lọ́ta bá níta. Ọgbẹ́ ńlọ́mọ̀ gbé bọ̀ lẹ́yìn ọjọ́ 11 tó darí wọ̀ Ìbàdàn ló jáde láyé. Kì í tún sọmọ ogun lára àwọn ọmọlẹ́yìn ẹ̀jẹ̀ fẹ́ bẹ́ orí ajá ni. Ọ̀rọ̀ tàn ó yàtọ̀ sí bẹ́ẹ̀ ṣe máa ń rí ogun. So à ń ja ogun Fúlàní tó lé lógójì ọdún kó tó di pé Ìbàdàn wá ṣẹ́gun wọn. Àwọn tó sì kọ́kọ́ ṣẹ́gun Fúlàní, mo ti sọ fún wa, tí wọ́n kọ́kọ́ fìyà ńlá jẹ wọ́n làwọn ìran Ìjẹ̀ṣà lógun polẹ̀. Kí làwọn náà fi safeguard? Inú igbó ní kápítà Iléṣà wà. Ẹlẹ́ẹ̀kejì, òkè ń bẹ ń bẹ, ẹṣin wọn ò lè wúlò láti ṣiṣẹ́ ń bẹ̀. Ṣùgbọ́n àwọn Ìjẹ̀ṣà ò ráyè lé wọn kí wọ́n capture wọn. Wọ́n sàtì àwọn wọ́n make sure pé àwọn lé wọn kúrò lórí ilẹ̀ wọn, wọn ò rí capital gbà because àwọn Fúlàní gbọ́n, wọ́n mọ̀ wá dáadáa. Nígbà àwọn òríyùn ṣe ọ̀nbẹ lẹ́mìí wọn wá ògbókè ṣe bí àwọn ará àwọn Ìjẹ̀ṣà náà làwọn Òṣogbo bí ìgan ló bọ́ sáàrin gbogbo. Tá a bá fi lè rí Òṣogbo gbà tá a jókòó ńbẹ̀, ibẹ̀ láti máa pẹ̀ka káàkiri kó tó wá di pé Aláàfin Àtìbà ó sígun fún Ìbà Olúyọ̀lé. Tí wọ́n bá sì ń lọ sógun, olórí ogun èyí ṣàdédé jáde lọ. Ọkọ láwọn kan tí wọ́n ọkọ rán lọ, tápára yín ọ̀bá tó ká ẹ̀ tó ń lọ. Irú àwọn abínú pagún, Àlàdé abínú pagún, gbogbo wọn wọ́n kọ́ lọ kí wọ́n tó ẹsẹ̀ wá gbé ogun ńlá dìde lábẹ́ Balógun Ọdẹ́rìnlọ. So ó ní Balógun tó jagun tó ṣẹ́gun, kò sẹ́ni tó fi kẹ́dírìtì ẹ̀dùn, ṣùgbọ́n ta ló rán lọ sógun? Bí wọ́n ṣe máa ń kí àwọn alágbára Àbàdàn àpèwà pọ̀ lórí ogun ńlá, ó délé tó fi bàbá fún ní bàbá. Tó ní general ni, commander lòun náà, sóò ní general ni, Ìbà Olúyọ̀lé ní general. So èwo la fi bùkún bẹ́ẹ̀? Ṣùgbọ́n ẹ mọ̀ pọ́n àpọ́n pamọ́ tán. Ọwọ́ amúyẹ àwọn ọmọ rẹ̀ mẹ́fà, ọwọ́ àfi ṣètùtù fún Ìbàdàn, wọ́n wá pòpọ̀ mẹ́kuru. Èrè àlọ́ lèyùn, àlọ́ lèyùn kò sínú ọ̀rọ̀ Ìbàdàn eléyìí. Àwọn tó tẹ́ ò sọ pé àwọn ó sọ Ìbàdàn ìdílé wọn ò láwọn ọ̀sọ̀ Ìbàdàn tá a wà ìdílé military camp ní ẹ̀kànjá dúró ń bí súkẹ́súkẹ́ náà. Èyí tẹ́sí máa ń sọ fún wa, àwọn Ọ̀yọ́ wọn ò níbi tí wọ́n lọ lásìkò tẹ́ fi ń ja ogun Òwu. Ọ̀yọ́ olé ò tí ì tú, Ọ̀yọ́ ilé tí ì tú, wàhálà àwọn Fúlàní ò tí ì pọ̀ rẹpẹtẹ tó bẹ́ẹ̀ lásìkò tẹ́ fi ja ogun Òwu, débi pé àwọn Ọ̀yọ́ ò níbi tí wọ́n lọ. Báwa náà ṣe wò nígbà wa tó tẹ̀wò táwa wo àsìkò ogun Ọ̀yọ́ léètù. Ṣùgbọ́n gbogbo àwọn tó jẹ́ alágbára ńgbà náà wọ́n ti di alájàtà ni, ó ti di akánjúwówó, ogun ní ọ̀lọ́ arìngbẹ̀rẹ̀ wọ́là oko ní òro ni wọ́n bá kí ńgbà náà. Tó tá a bá ń sọ̀tà mọ́ tá à ń sọ, ẹni tó dẹ̀ sọ̀rọ̀ gangan mọ́gàjí wọn last year ó render apology. Èyí tó tiẹ̀ sọ ni pé bàbá òun ló ní Ìbàdàn gangan ló ń sọ. Who is your father tí ó fi ní Ìbàdàn? So bàbá rẹ ni Mọ́yà Okùn Adé tó wá láti Ilé Ifẹ̀, bàbá rẹ lolúyẹdùn ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá tó jẹ́ Yorùbá tó wá láti Ìlọrin, bàbá rẹ ni Lákanlẹ̀, bàbá rẹ ni Adélakùn, bàbá rẹ ni Eléèpo, bàbá rẹ ni Sẹ́ríkì Inákojú, bàbá rẹ ni Olúyọ̀lé, Fádèyí Ọ̀gáníjà bàbá rẹ ni Agbẹnibí Ọjọ́ bàbá rẹ ni. Gbogbo àwọn wọ̀nyí wọ́n ṣáájú bàbá rẹ tí mo sì lè kà ọ̀rọ̀ pé wọ́n ẹ̀kọ́ ń ka àwọn èèyàn 40, àwọn alágbára 40 tó kọ wọn tí wọ́n ti lápá nínú ìtàn ká tó gbó kọ Balógun Ọdẹ́rìn lọ. Sáà yí kan bàbá rẹ náà ni lẹ́yìn lẹ́yìn náà bó ṣe yí kan Balógun Ìbíkúnlé lónìí nínú ìtàn ó kọ Ọdẹ́rìn lọ òrìn tó kọ Balógun Ìbíkúnlé nílẹ̀ Ìbàdàn, káwọn ọmọ Balógun Ìbíkúnlé wa máa kílèmù pé bàbá àwọn ló nílùú. Lónìí nínú ìtàn kò sẹ́ni tí ó lóun ògbókò Ògúnmọ́lá rí nínú ìtàn ilẹ̀ Yorùbá àti nínú ìtàn Ìbàdàn, káwọn ọmọ Ògúnmọ́lá wa máa kílèmù yí pé bàbá àwọn ló ní Ìbàdàn.
Fèésù níwò sì ni Ògúnmọ́lá ti wá. Ìjàdó ní Balógun Ìbíkúnlé ti wá lẹ́gbẹ̀ẹ́ Ògbómọ̀ṣọ́ ń bẹ̀ o. Kájọ tá a bá ń sọ̀rọ̀ àmọ́ tá à ń sọ. Ọlá Àbàdàn kì í ṣe é sì sọ lẹ́ẹ̀nìkan èyí táwọn bàbá wa fi lélẹ̀ nu ìgbà kan táwọn kan dìde, àwọn kan ní kó máa jẹ Olúbàdàn ní kò sí tí ò lè work. Tó bá ṣe pé àwọn kan ní wọ́n máa jẹ Olúbàdàn, kò yẹ nípìnlẹ̀ náà, kò yẹ kírú àwọn Ògúnmọ́lá, kò yẹ kírú àwọn Látòòsà orí o àpèrèdè. Torí ààrẹ Látòòsà, ta ni ó sọ pé wọn ò gbókò ààrẹ Látòòsà nínú ìtàn ilẹ̀ Yorùbá, nínú ìtàn Nàìjíríà, Ààrẹ Ọ̀nà Kakanfò Látòòsà. Káwọn yẹn náà wàá máa kílèmù páwọn làwọn nìbàdàn. Akọ̀pẹ́dẹ́mu lààrẹ Látòòsà sì ṣe débàdàn, Ìlọ́ra ló sì ló ti wá. Akọ̀pẹ́dẹ́mu lààrẹ Látòòsà ló ṣe débàdàn, akọ̀pẹ́dẹ́mu. Gbogbo àwọn tí wàá máa gbẹ́mu fún bàbá ẹtẹ́mu yìí wò, bàbá ẹ ti ń jáde ní ẹgbẹ́mu yìí wò, ààrẹ Látòòsà tó wá dorí lé wọn lórí. Káwọn náà tó wá máa láwọn ni. Kò sí ìtẹ́ ẹnìkọ̀ọ̀kan bẹ́nìkọ̀ọ̀kan. Mo sọ fún yín, àwọn ìwé ń bẹ lọ́wọ́. Tẹ́ ẹ bá gbọ́n tí bàbá òǹkàlùkù fẹnu ara ẹ̀ wí, àwọn bàbá yín ní nǹkan bí 100 ọdún kan sẹ́yìn láwọn tó ṣe pé ojúlówó àwọn ọmọ bàbá tí wọ́n sọ, òǹkàlùkù ó jókòó jẹ́, yóò jókòó jẹ́. Kì í sí pé bóyá fi ń bùkún ẹnìkan. Powerful balógun ni Balógun Ọdẹ́rìnlọ, ṣùgbọ́n láti wá sọ yí pé Ọdẹ́rìnlọ ó ti dé Ìbàdàn kí Olúyọ̀lé tó débẹ̀, ìní oyè tí Ọdẹ́rìnlọ jẹ gan balógun, eléèpo ló yẹ kó jẹ, eléèpo kọ́ lọ́dẹ́rìnlọ fi jẹ́, eléèpo kọ́ lọ́dẹ́rìnlọ fi jẹ́. Olúyọ̀lé sì jùlọ fínfín. Mo sì sọ tẹ́ bá ti lè rí tàkàn mú wá títí dìgbà tí Ọdẹ́rìnlọ yóò fi jẹ balógun Ìbàdàn. Ẹ̀dá akọ nínú láti ìpìlẹ̀, mo sì lè ka ogun tó lé ní 20 tí Ìbàdàn jà ṣáájú kí á tó lọ sí ogun Elédùwẹ̀ tọ́dẹ́rìn lọ bá wọn lọ. Ẹ̀dá akọ ibi tó kọ Ọdẹ́rìn lọ wà ń bẹ̀. Lógun Gbanámú níbo lọ́dẹ́rìn lọ wà ń bẹ̀, ó kọ Ọdẹ́rìn lọ wà. Pé kò sínú àwọn top soldier, kò sínú àwọn àgbà jagunjagun. Díẹ̀díẹ̀ lèèyàn ń débi tó dé. Àwọn Olúyọ̀lé tá à ń sọ yìí náà, nígbà àwọn mọ́yẹ̀ àwọn Ṣègùn sì ń bẹ, àwọn mọ́yẹ̀ ń bẹ, Olúyẹdùn ń bẹ, àwọn Lákanlẹ̀ lọ́tẹ̀lé wọn lẹ́yìn Olúyọ̀lé náà tó wà láàrin tiwọn náà. Olúyọ̀lé náà tó wà lẹ́yìn Lákanlẹ̀ ni. Bàbá ìní mọ́yẹ̀ jẹ́ fún àwọn Olúyọ̀lé, mọ́yẹ̀ Òkun Adé Ifẹ̀. Bàbá ìlọlúyẹdùn jẹ́ fáwọn Olúyọ̀lé. Ẹjá gbà fúnra wa. Ẹ wo Ìbíkúnlé dọ̀la, bí Ìbíkúnlé ṣe kàǹkà tó, tí ẹ bá ṣe pàwọ́ tá à ń sọ nínú ìtàn, ẹlòmíì ò lè mọ orúkọ ọ̀gá Ìbíkúnlé. Àwọn aráalé Ìbíkúnlé dọ̀la wọn ò sì yóò kọ ọ̀gá Ìbíkúnlé kù lára rẹ̀. Ntálùbáríkà fi ń wọlé wọn nù, tí ọlá ilé wọn ò fi parẹ́ dọ̀la, wọn ò yorúkọ ọ̀gá rẹ̀ kù lára rẹ̀. Ẹ dákun, Ọdẹ́yìnká Ọdẹ́rìnlọ, ẹ wá sorúkọ ọ̀gá rẹ̀ fún wa. Èèyàn wà kò ní lọ́gàá, ẹnìkan kọ́ ní ọkọ̀ ń ṣe ogun. Oníbùdó tó kí Oníbùdó ìní ọ̀gá Ìbíkúnlé. Tẹ́ ẹ bá sì délé Ìbíkúnlé dọ̀la ní ayẹyẹ, ẹ̀rí wọn ò tó kọ́ bẹ̀ ní kìnìún Oníbùdó. Ilé wọn sì dojúkọra wọn báyìí ni, ilé wọn dojúkọra wọn ni láyẹyẹ. Ilé Ìbíkúnlé ní ìbáyìí tẹ́ níbi tẹ́ ẹ dúró sílé Ìbíkúnlé wọn, tẹ́ ẹ bá kọ́ ibi tẹ́ ẹ kọ̀ yìí sí, tẹ́ ẹ ti ń wo tí ẹ kọ́ sílé Ìbíkúnlé láyẹyẹ o, ilé Oníbùdó lẹ́mọ̀ wo, àwọn Oníbùdó nù, ilé ọ̀gá rẹ̀ nù. Kìnìún Oníbùdó ni wọ́n sì ń pè dọ̀la. Ṣé lè wá bu orúkọ ilé Ìbíkúnlé kù? Ní tí ń jẹ́ tàn nù, ní tí ń jẹ́ ìtàn nìyẹn. Bí ká wá jáde, ká wá máa sọ àtàmọ́, ká máa sọ àtàmọ́. Àjáde àwa lọ, àlọ́ ń pìsẹ́ǹtì fake book à ń pè níwèé ìtàn. Lóòótọ́ èèyàn ò lè mọ̀ tọ̀tọ̀ onítàn, àwọn ìtàn tó bá nítàn tó pamọ́, ṣùgbọ́n ìtàn tó wà ní gbangba èèyàn á máa mọ̀tàn ju onítàn lọ, torí wádìí ìjìnlẹ̀ ni. Èyí tó lè mọ̀, ibi wọ́n sin bàbá wa sí ní ẹ̀gbọ́n rẹ̀ kan ní iye ọmọ báyìí ló bí ẹ lè àtọ̀ àgbẹ̀. Ṣùgbọ́n nípa ìtàn, ààrẹ òpìtà máa mọ̀ jù yín lọ.
Gbogbo òwe ìtàn Ìbàdàn kò sí pé kíní ìtàn Ìbàdàn ò sí ní kọ̀rọ̀. Àwọn pòfẹ́sọ̀ tí wọ́n kọ̀wé nípa Ìbàdàn wọ́n lé ní 20 tó pé ojúpọ̀nà kan náà gbogbo wọn sì ń tàn. Kò sẹ́ni tó wá pa àlọ́ tẹ́ ẹ pa. Irú ẹ̀ jẹ́ ń lérú ẹ̀ sí yín. Balógun ni Akéré, òun ló jẹ balógun tẹ̀lé bàbá mi, ló jẹ balógun fún bàbá mi Ògúnmọ́lá. Ìbíkúnlé ló sì tọrọ balógun fún un, toró nǹkan lẹ́yẹ kó jẹ́ ní tí èyí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bíi ìtànú toró kéré. Ṣùgbọ́n ẹni tó yẹ kó jẹ́, ẹ̀sùn tí wọ́n fi kàn ní pé kò dúró ti Ìbíkúnlé ńgbà táwọn Ẹ̀gbá fẹ́ mú un. Torí ńgbà tá Láàfin Adélùfí ó ṣe Ṣàngó làjà láàrin Ìbàdàn àtẹ̀gbá, Ìbàdàn làwọn ò trọ́ọ̀sì àwọn Ẹ̀gbá, wọ́n ti sáré tú káàmpù wọn ń lọ. Ògúnmọ́lá ti ń lọ pé pàápàá jùlọ èmi ni wọ́n fojú mọ́ hàn wọ́n léèmọ̀. Àwọn Ẹ̀gbá dé láàárọ̀ kí wọ́n lọ máa kí wọn, wọ́n rí pé Ìbàdàn àkíní ń lé Ìbàdàn, wọ́n bẹ̀rẹ̀ sí ní kó àwọn èèyàn, wọ́n ń kidnap àwọn èèyàn. Ìbíkúnlé sì wà nínú camp because ó ti gba ọgbẹ́, ọ̀rọ̀ rẹ̀ ọgbà kánjúkánjú. Ọlọ́run ló ní kí Akéré, olóyè náà lákéré, olóyè àgbà nígbà náà, ṣùgbọ́n láwọn àgbà wájú, Ọlọ́run ló ní kákéré ó wà ń bẹ̀. Akéré ló wá fi ìbọn rọ́ àwọn Ẹ̀gbá padà tẹ́ ń fẹ́ ráyè gbé Ìbíkúnlé láti escape. Gba wọn wá débàdàn, Ìbíkúnlé ọgbẹ́ wọn ò lè gbé Ìbíkúnlé wọnú ìlú gan, ẹ̀yìn odi ló wà tí wọ́n sà ń tọ́jú rẹ̀, tí wọ́n ń tọ́jú rẹ̀. Àwọn èèyàn lọ ń kí ń bẹ̀ torí wọ́n gbọ́dọ̀ gbogbo àwọn tó ti dé tẹ́lẹ̀ náà wọn ò lè wọnú ìlú, wọn pàgọ́ nítorí òní ni làwọn tí wọ́n ń pẹ́ ń parọ́ ẹ̀ èèyàn Ìbíkúnlé jẹ Olúbàdàn kò jẹ́, kò jẹ́. Àwọn ọmọ rẹ̀ ò sì sọ pé wọ́n jẹ́ ẹ ra àwọn Ọ̀dẹ́rìn lọ́nà, Balógun Ọ̀dẹ́rìn lọ, wọ́n pè wọ́n ò pé ń baálẹ̀. Ẹ̀rí sì máa jẹ́ mi ìsóní ìwé rẹ̀ Samuel Johnson bẹ́ńbì, ìwé ìtàn Ìbàdàn ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé àwọn pòfẹ́sọ̀ ló ń bẹ́ńbì àti tàdẹ́nudẹ́nu gbogbo ẹ̀ lẹ́ńbẹ́ lọ́dọ̀ wa. Kò jẹ́ síbi tó ti jẹ́. Now gbogbo wọn sì wà lẹ́yìn odi. Ògúnmọ́lá lọ bá bàbá, ẹ jẹ́ wọn gbé yín wọlé tó bá ṣe pé tọlọ́jọ́ náà ni ìyẹn tó dáa náà ni pé kẹ́ ẹ sùn kẹ́ ẹ kú sínú ilé. Lọ́wọ́ á pé Ògúnmọ́lá pé tó bá di olórí tán, torí Ògúnmọ́lá ni ọ̀tún balógun lọ́tẹ̀lé Ìbíkúnlé. Akéré yìí ni kó o fún ní balógun, torógun tó yẹ kí n jà kẹ́yìn òun lọ ja ogun lójú, ó sì ja ogun wù mí. Torí Akéré nìkan tó lé gbogbo àwọn Ẹ̀gbá ìní wọ́n ṣe wá fún ní nígbà tí Ìbíkúnlé kú. Ògúnmọ́lá lòun ò lè jẹ baálẹ̀, ẹ wá jẹ Kàkàǹfò. Ó ní láéláé, torí wọ́n jọ rẹ́yìn Kàkàǹfò Kúrúnmí ni, olóyè Kàkàǹfò kéré sóhun. Oyè wo ló wá fẹ́ jẹ? Oyè tó jóyè Kàkàǹfò lọ, Báṣọ̀run lòun ó jẹ. Wọ́n sì ti dá Ifá rí tí wọ́n ní yóò jẹ Báṣọ̀run, ni ló fi jẹ Báṣọ̀run. Báṣọ̀run gbé láǹbẹ láyé ńgbà náà tó fi lọ bá Láàfin Adélù pé tó èyí lẹ sọ pé tí n bá jagun tí mo bá yín rẹ́yìn Kúrúnmí o, èyí tí n bá fẹ́ kí n tọrọ Báṣọ̀run mo tọrọ, tó fi wá jẹ Báṣọ̀run. Akéré wá di balógun rẹ̀. Èyí ni wọ́n fi sideline fọ̀kọ̀ ló fi pàpà wá gba oyè, ní fi wá lo táìtù oyè fọwọ́kọ́ fún oyè Ọ̀yọ́ náà tán ni. Akéré ń lára àwọn ọmọ balógun Akéré, òun wá fẹ́ kọ fíìmù. Ẹ máa wo nǹkan o. Ọwọ́ agbé wa bá Mọ́gàjì Alhaji Moshood Gbọ́lágadé Akéré, ọwọ́ agbéwèé wa bá, èmi wà lọ́dọ̀ wọn, àwa jọ ń wò, àjọ ń wò, àwa jọ ń wò. Lọ́wọ́ adébí mo wá rí bí igbá ń bẹ̀ pé Akéré nínú fíìmù làwọn fẹ́ ṣe o. Ó ní igbá kan tí máa ń lò tó bá ń lọ sójú ogun, igbá ni máa fi dára, ni máa fi jagun. Òun kọ́ ní fíìmù ni mo wá bí èmi bí boldly ńjọ́ náà lọ. Ọ̀rọ̀ ọgbà yìí àlọ́ ó ní bẹ́ẹ̀ ni, ó láwọn fẹ́ fi ṣe fíìmù ni. Ìgbà ní ìsìn kò wá pẹ́ lẹ́yìn ìgbà náà, ẹnìkan wá fẹ́ sọ̀tà Akéré, lọ bá bẹ̀rẹ̀ sí ní pọ́n igbá ìgbóni igbá tí wọ́n mú wọ̀ tó láwọn fẹ́ ṣe fíìmù kí fíìmù ọba lè dùn. Gbogbo ètò program tá a bá wá ń ṣe nìbàdàn, àwọn Akéré tí wọ́n ń pìsẹ́ẹ̀tì igbá wọn gẹ́gẹ́ bí nǹkan agbára. Kí ni o, nǹkan agbára Balógun Akéré tí ò dẹ̀ rí bẹ́ẹ̀. Irú ẹ̀ náà ní tọ̀rọ̀ ẹyẹ tí ń bẹ ní apá Balógun Ọdẹ́rìn lọ, ẹyẹ ní máa ń ránṣẹ́ kọ́ lọ àlọ́ lè yùn.
Ẹyẹ wo ní ránṣẹ́? Ẹyẹ wo ní ránṣẹ́? Irú ẹ̀ náà ni kùmọ̀tẹ́rí tó mú lọ́wọ́. Ṣèbí kan lèmi náà mú lọ́wọ́ yìí. Kan ní ìyí tí Lájí Àbáàsì tó bá ti mú kinní lọ́wọ́, yóò máa sọ̀tàn lọ ní, yóò máa ṣe gbá lọ ní. À ń lò ó fún àṣà. Àwọn ìdílé jagunjagun ilẹ̀ Ìbàdàn wọ́n fún mi nìkan. A lè máa gbé ọ̀pá ńlá ká máa mú lọ́wọ́. À ń mú lọ́wọ́ fún àṣà ni, lára ẹwà àṣà ni. Gbogbo àwọn èèyàn mọ̀ mí pé báírò pẹ́ẹ̀nì ewẹ́lẹ́gbẹ̀ẹ́ mi, ẹ lọ wo gbètò tí mo ti máa ń ṣe bọ̀, ẹ rí ìdìmú gbagbagba ni. Nínú àwọn tó pè mí sákìyèsí ńgbà náà ẹni bàbá mi Alhaji Teslim Abiodun Olúgbòde, Mọ́gàjí Olúgbòde, wípé kí n máa mú nǹkan tí ọjà sà lọ́wọ́ ni tí mo fi máa mú pen lọ. Kódà gbà yẹn gan mo ti ní wọ́n bá mi, mo ti ń plan láti ṣe pen tó ṣe pé wọ́n ó gbẹ bí igi bí àwọn eléré tó ṣe pé a kàn máa kìkì ní bọnú ẹ̀ táfi máa ṣètò àmọ́ yọ ilé ẹ̀kọ́ àmọ́ kì bọnú ẹ̀ tí ó sáàfin lè lu kọ̀chọ̀. Tòtọ́ bá dọjọ́ iwájú ní ìṣe báyìí, àwọn mẹ́rin ṣe rí ọ̀pá tí Lájí Àbáàsì mú lọ́wọ́ àwọn àlùjànnú wọn fún inú ẹ̀ ní ìtàn wà. Ẹ rí gbogbo ìlẹ̀kẹ̀ tẹ́ ń wò, ìtàn ìlú kọ̀ọ̀kan ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ àlọ́ ni. Ìyìn tí ó mú lọ́wọ́ Olúyọ̀lé náà ní tiẹ̀. Àwọn alágbára wọn a máa mú ọ̀pá àṣẹ lọ́wọ́, wọn a sì máa ṣiṣẹ́ síbẹ̀ lóòótọ́. Ṣùgbọ́n kì í wá ṣe pé òun ò fi jagun, bí wọ́n bá ti wá jù àwọn àǹjẹ̀nú ọ̀wá jáde, wọ́n lọ jagun. Àwọn àǹjẹ̀nú wo ní jáde náà lọ jagun náà lọ ogun míì tí ń gbà wọ́n lódidi ọdún 2. Ẹ mọ̀ bàtà kéré kó àwọn èèyàn lọ sí ogun Iléṣà, aṣọ gbó, fìlà gbó. Kò rí bẹ́ẹ̀ làwọn Èkìtì fojú wa hàn mọ́ Bológun Èkìtì parapọ̀, Èkìtì, Ifẹ̀, Ìjẹ̀ṣà, àkókò ogbó wọn ńlá lọ́dún 16. Àwọn kùmọ̀ ṣèbẹ́ ẹni kùmọ̀ ń bẹ ń lé àti gbogbo onígbà oníkùmọ̀, ṣèbá àwọn ọmọ wọn ń bẹ láyé, wọn bá wọn lóògùn. Ẹ ṣe ló fáwọn Èkìtì nígbà táwọn Ìjẹ̀ṣà kó ìbọn tàtàtà dé. Ìró òbọn ìló fún ogun ní Kìrìjì Kìrìjì, torí òkè bí òkè bí tí wọ́n bá yìnbọn tí ń gbé ìró òbọn tí àwọn Ìjẹ̀ṣà kó wá, wọ́n fi hàn wá léèmọ̀. Ẹ mọ̀ ya àwọn alágbára Ìbàdàn tíbọn Ìjẹ̀ṣà mú àwọn olórí ogun débi pé ńgbà tí tógun ó fi parí, ṣé rí kí ló kù lórí ogun. Ìjà sòótọ́ níbi ìtàn, ẹ ti mọ̀ mí bí tàn bá ṣe rí lèmi ó ṣe sọ. Ìwọ làbọ̀ wá parọ́ mọ́tàn. Tá a bá ń sọ̀rọ̀ àmọ́ tá à ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń tọwọ́ bọ ìtàn lónìí. Iná ẹ̀ lọ́wọ́ ń bá wa dé gbangba. Ẹ wọ̀rọ̀ tí ń lọ nísìnyí báyìí. Oríṣiríṣi láti ọkọ̀ ń gbọ́ àti àwọn kan tó kọ́ jáde. Ọ̀rànmíyàn sọ ọmọ Oòduà, kò ní nǹkan kan ṣe pẹ̀lú ọmọ Oòduà. So ẹ̀ ń pe gbogbo àwọn ọmọ Oòduà, àwọn ọba tí wọ́n gbà pé ọmọ Oòduà làwọn, ẹ̀ ń pè wọ́n lọ́mọ àlè kọ́hún. Èyí lẹ́sẹ̀ tó tàkọ́. Àní tí bàbá yín dáàdì yín ó kálukú yín sọ ń bẹ lọ́wọ́ tiwa. Tó bá tásìkò ẹ gbọ́ wọ̀n ẹ́. Ikún pẹ̀lú etí ọ̀rọ̀ ni. Ọ̀rọ̀ sì lọ́mọ elétí ń jẹ. Ọmọ kún létí ikún létí, dídí létí ikún ń di. Ẹ wo ẹsẹ̀ Ifá tí bàbá Ifáyẹmí Ẹlẹ́bùúbọn kì. Ẹ̀yin tẹ́ ẹ ní pé tó ìtàn tá a bá ti gbọ́ nínú Ifá kìí ṣe. Ṣé bí wọ́n bẹ́sẹ̀ Ifá ń ṣe rí nù? Ṣé olúkólú kan kìí ju Ọ̀ọ̀ni lọ ni wọ́n ń wí? Ẹ̀yin àgbààgbà ló tún fẹ̀, ṣé bí ó ṣe rí nù? Àbí elúkélú kan kìí ju Ọ̀ọ̀ni lọ? Ó sì ní tàtọ́rọ̀ mọ́ nígbà wàhálà dé ni. Lọ́fà ọ̀rọ̀ elú. Ṣé Ọ̀ọ̀ni là ń jẹ nílé Ifẹ̀? Kí ló wá fà tó ṣe wá di pé elúkélú kan kìí ju Ọ̀ọ̀ni lọ? Mélòó làwọn elú? Ní pé ká jọ nítorí Ọlọ́run, ọ̀rọ̀ ọjà àgbà kọ́ ìní tó wà. Èmi ò mọ bí bàbá wa Ifáyẹmí Ẹlẹ́bùúbọn ṣe come into that matter. Ọ̀rọ̀ ọjà àgbà kọ́ lọ̀rọ̀ tó ń bẹ ńlẹ̀. Ọ̀rọ̀ ọjà àgbà kọ́, ọ̀rọ̀ ọjà àgbà kọ́, ọ̀rọ̀ ọ̀tàn ni. Ẹ wá pàtàn fún wa ni. Ẹ wá pàtàn fún wa ni. Àwọn èèyàn sì máa ń lo fọmúlà dọ́ọ̀jì ẹ̀. Ẹ máa ń lo fọmúlà dọ́ọ̀jì ẹ̀. Ẹ wá pàtàn fún wa ni. Ọ̀rọ̀ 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 ọjà àgbà kọ́. Èmi ọba yín jà yí pé Ọ̀ọ̀ni ju Aláàfin lọ, Aláké ju Aláàfin lọ, Àwùjalẹ̀ ju Ọwá lọ, Ọwá ju Àwùjalẹ̀ lọ. Èyí òun kọ́ là ń sọ.
Kí ló fa ọ̀rọ̀ alábòsí ṣe wá pọ̀? Bó nìran wá ṣe rí báyìí tí máa ń bè mí nú ni. Bó nìran, irú ìran wo lọ́lọ́run dá wa yìí ná, tó ṣe pé á ṣàfi ẹ̀ á fi ẹ̀tẹ́ lẹ́ àmọ́ pàlàpàlàpà ábà? Kí ló dé? Ìyìn tó fa ọ̀rọ̀ àkọ́kọ́, Aláàfin Ègòróyè nígbà bàbá wa Aláàfin Ànáwàjà, Àtàndá ìtàn ilẹ̀ rẹ o. Bàbá mi ò ní rìsọ̀ jájá kò sí fìlà forí adé o. Wọ́n wá mú Alexandra sílé, wọ́n wá fi joyè àgbà akin Báṣọ̀run ilẹ̀ Yorùbá. Alexandra sílé, wọ́n fi jẹ oyè àgbà akin Báṣọ̀run ilẹ̀ Yorùbá. So, bàbá wa Fáyẹmí Ẹlẹ́bùìbọn, ẹ rí nǹkan kan sọ sẹ́yìn. Àkọ́kọ́, sóyè tí wọ́n fi táìtù oyè yẹn so promote wa nílé Ifẹ̀, oyè so promote culture wa nílé Ifẹ̀ àbí ilẹ̀ Ifẹ̀ lápapọ̀, sóyè tá à ń jẹ nílé Ifẹ̀ nu àgbà akin Báṣọ̀run ilẹ̀ Yorùbá. Orúkọ oyè Ọ̀yọ́ Mèsì méjì, orúkọ oyè Ọ̀yọ́ Mèsì méjì, so promote oyè orúkọ oyè Ilé Ifẹ̀. Tọ́rọ̀ pọ̀lọpọ̀ wa àmọ́ ibi tọ́rọ̀ ti ń bọ̀, èmi ò dẹ̀ èmi ò wà bias lórí ọ̀rọ̀, òdodo ọ̀rọ̀ máa sọ. Now wọ́n tó wá pè ní of Yorùbá land. Mo jáde, mo ṣètò ńgbà náà. Akíndélé, mo jáde, mo ṣètò ńgbà yẹn. Ẹ fún mi ìṣẹ́jú kan. Ìpè ilé o, tí Aláàfin bá dé, ọ̀rọ̀ yìí yóò di fanfà. Tó bá di pé Aláàfin lọ sí court, àmọ́ ní Aláàfin tó ṣẹ̀ṣẹ̀ dé ṣé tó yẹ kó fà nù, kò sẹ́ni tí wọ́n kọjá ààlà ilẹ̀ plọ́ọ̀tì kan tí wọ́n náà rà, ibi tó rí pílà rẹ̀ mọ́ rè tílẹ̀ rẹ̀ dé, ìwọ ló nílẹ̀ lọ báyìí. Kẹlòmíì wá gbé pílà àti ẹbí kọ wọnú ààlà alẹ̀ rẹ̀, kódà kọ́ mọ̀ tó ẹsẹ̀ bàtà kan, ó bi léèrè. Ọ̀rọ̀ ń wà nílẹ̀ bẹ́ẹ̀. Aláàfin tó dé, a bẹ̀rẹ̀ sí ní gbésùmọ̀mí ẹ̀ ń jọ prógámù Aláàfin òkè Ọ̀ọ̀ni, Aláàfin ẹ̀wọ̀n òjẹ́kọ́ ni ó sọ̀rọ̀, wọn ò jẹ́ ó ṣe gbá ìyún ṣẹlẹ̀. Àkọ́kọ́ nínú protocol, Aláàfin ló nínáwó, Aláàfin ní í ṣe ìnáwó. Aláàfin ọba ńlá ni, ọba ilẹ̀ Yorùbá ni. Gbogbo ọba ó ti jókòó, gbogbo àwọn sultan, àwọn tó wá láti apá Delta, Benin ni, gbogbo àwọn ọba ti dé káàkiri gbogbo tìbútòrò ilẹ̀ Yorùbá àtàwọn tí ń rán àwọn èèyàn wá, gbogbo wọn ó ti wà lórí ìjókòó. Ọkọ̀ gómìnà ni ó ṣáájú, ọkọ̀ Aláàfin ni ó tẹ̀lé. Gómìnà ni ó kọ́kọ́ kí gbogbo àwọn èèyàn torí pé níjọ́ náà olùgbàlejò ìní gómìnà. Gómìnà ni yóò kí àwọn èèyàn lọ. Ẹni tí ó wàá dé tí ó tẹ̀lé, bí gómìnà bá ṣe kí àwọn èèyàn tí ó tẹ̀lé wọn, tí ó ká àwọn èèyàn tí ó sì lọ jókòó, ìlàlá ààfin tó lóun ló ń ṣe ẹ̀yẹ. Wọ́n ti ṣe gbogbo eléyìí tán kí bàbá wa Ọọ̀ni ó tó dé. Aláàfin sì ti dádé Ṣàngó sórí. So ààrí bá a ṣe ń rí i pé Aláàfin ò fún Ọọ̀ni láàyè kó sọ̀rọ̀, ààrí bí bàbá wa Ọọ̀ni rìsásì ṣe ń bọ̀, wọ́n lọ jókòó láàyè wọn ni. Torí ká gbà pé wọ́n gbà pé àwọn ti gbà pé àwọn ti pẹ́ lẹ́yìn ìjọ náà, bàbá ti ṣe bàbá wa Ọọ̀ni rìsá ṣe dáadáa, wọ́n lọ jókòó ni. Aláàfin ò lè dìde lọ kí wọ́n máa ń bẹ̀rù because ẹja sọ̀rọ̀ bí ọ̀rọ̀ lọ. Ebi arígbẹ́ ṣe ṣe ti Iléṣà náà, aláàlọ́njọ ti Iléṣà bẹ́ẹ̀ bá lọ ẹ̀rí lórí social media. Ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ nu.
Wọn ò jẹ́ nígbò tí wọ́n ti pé wọn ò jẹ́ káláàfin sọ̀rọ̀. Gbogbo àti rí bẹ́ẹ̀ ṣe ṣe ti wá ń bàdàn lọ́pọ̀lọpọ̀ gbà. Níbo ni Ọọ̀ni ti sọ̀rọ̀? Níbo l'Aláàfin ti sọ̀rọ̀ ńbẹ̀? Níbo ni wọ́n ti sọ̀rọ̀? Torí ńgbà tá à ń dà ìgbòdìgbà nǹkan ìgbàlódé ni à ń jọba nílùú kan sílùú kan, kò kan àwọn ọba bí a ṣe ń ṣe nísìn. Ṣùgbọ́n wò pé ojú ti là, gbogbo àwọn bàbá wa àti ń bára wa ṣe. Tí wọ́n bá ṣerú ẹ̀, wọ́n ràn èèyàn lọ ni. Gbogbo ètò tó bá jẹ mọ́ káwọn ọba ìlú kọ̀ọ̀kan ó ṣe láàrin ara wọn, wọn ó ti ṣe. Ìyún náà la tún mú gbọ́ títí. Èèyàn fẹ́ gbà wá lódidi oṣù 3, àwọn mi ò rí nǹkan kan ṣe mọ́ lórí program ní tá à ń gbájúmọ́ nù. Àtẹ̀ntọ́rọ̀ kan àtẹ̀ntọ́rọ̀ kan tá à ń gbájúmọ́ nù. Ní gbogbo ìgbà náà mo jáde bọ̀ wá sọ fat bọ́rọ̀ sì jẹ́. Mi ì bú ẹnikẹ́ni, mi ì sì bú ọba kan. Kódà àwọn tí wọ́n bú mi, tí wọ́n àtáàkì mi personally, tí wọ́n sì tó pè mí látàbújá pé à ọba fẹ́ ṣe kéèsì pẹ̀lú ẹ̀rí owó rí kéèsì yìí ṣe. Ní ara ìráyè gbogbo èèyàn tí ń bẹ lọ́wọ́ mi ju gbogbo rándanràndan kí n máa bú yàn àbí mò ń gbé yàn lọ ilé ẹjọ́. Ẹ̀ tá a gbé lọ ilé ẹjọ́ tó ṣe pé ibi tí ó parí sí náà ni pé ẹ bẹ̀bẹ̀, ẹ má bínú. Ọ̀rọ̀ tí n bá nílé dáàbò bò mi ò ní sọ. Tèmi nìyẹn, tí n bá nílé dáàbò bò. Ìjọ tọ́pọ̀ papọ̀ pọ̀ tí ń fapá jáná, àwọn pé jájà bá sì lẹ́jọ́ ẹ̀ ń sọ ẹ lọ fira yín ṣẹ̀sìn mo wí. Nígbà kan lérí oògùn, mo tún sọ fún pé tí ọba ṣe kò ní dáa fún ọ. Kí ni? Ṣùgbọ́n ẹ̀dá tó lọ ń dá wa ńlẹ̀ Yorùbá, iná ẹni pé tá a bá ti rí nǹkan tó dáa, bí ó ṣe wó bí ó ṣe wó, kẹ́ni mọ́mọ́ ní bẹ níkùn wa. Ìlọ̀pọ̀lọpọ̀ àwọn wọ́n ṣe wẹ̀. Ìjọ gbogbo yín ti ń forí tẹ́ ẹ ti ń kóra yín jọ lórí social media, tẹ́ ẹ ń kóra yín jọ lórí TikTok, tẹ́ ẹ ń bú mi, tẹ́ ẹ ń ṣe gbogbo ẹ̀. Ọlá mi wá lọ ẹ̀yìn ni, ó tún ń lo òkè ni. Ibi tí mo wà lánàá kọ́ mo wà lónìí, ibi tí mo sì wà lónìí kọ́ ní tó wà lọ́la pẹ̀lú àṣẹ Ọlọ́run. Mi ò bá yín sóòṣà, mi ò bá yín jẹ lérewé, débi pé màá rí lérewé. Mùsùlùmí ni mí, ẹlẹ́sìn Islam ni mí. Apẹ́yìn ní bí yín inú sí àní ìfihàn yín lè mọ̀. Mùsùlùmí ọmọ àáfàá mọ́ta àlà ni mí. Àbí ọba sì lọ jẹ́ Yorùbá jù wá lọ. Àwọn bàbá tí wá ń lẹ́ Ìbàdàn báwọn ṣe ń ṣẹnu. Àbáṣe Okùn Ọlá Alẹ́sìn lọ́yẹ́ àáfàá ni, ọba Àmínú Adéọ̀yọ́ àáfàá ni. Báà la ṣe láwọn àáfàá tó ti jọba, a sì láwọn Christian tó ti jẹ́, a sì láwọn tó jó níṣẹ̀ṣe tó ti jẹ́. Àwọn ìbára wa jà. Ẹ wá ní gbégbékúgbé wa. Ilẹ̀ Yorùbá wà lálàáfíà ni. Lórí kílẹ̀ Yorùbá ó sì lè wà lálàáfíà, àbí kí ogun ọ̀tọ̀ ọmọ sì jà wá, oníbodè ni mí, èyí tí mo máa dúró lé lórí nù. Bọ́mọ wa bá jẹ̀bi, táwọn ọ̀tá fẹ́ràn léèmọ̀, á tiẹ̀ kọ́kọ́ gbà náà, bá tiẹ̀ wàá kìlọ̀ fún nǹkan wa, á tiẹ̀ kọ́jọ́ gbà lọ́wọ́ ọ̀tá. Torí tí wọ́n bá fi lè jẹ lọ, ní tó fa ọ̀rọ̀ tí mo fi gbaná jẹ́ ń gbọ́ ọ̀rọ̀ títa lọ́lọ́run. Lẹ́yìn náà mo tẹ̀ pé àwọn àgbàgbọ́ oyè ilẹ̀ Ìbàdàn pé kí lẹ̀ ń wò, ogun ni wọ́n fi ń kó wa lọ yìí. Wọ́n sì lóyún láyà, wọ́n wá gbé ọmọ wa, a sì dákẹ́. Kò sí tó kéré nínú ọmọ Ìbàdàn, nínú ọmọ ìlú. Tó bá ti di ọ̀rọ̀ ìlú sílùú, á fẹ́ lójúmọ́ wọn lọ́wọ́ ni. La fi dìde ńgbà náà. Mi ò wá bú ọba kan, mi ò bú jòyè kan. Ìtàn lèmi ń sọ. Ìtàn gbogbo bẹ́ẹ̀ ṣe ń bú bàbá wa láàfin Ọ̀yọ́ tẹ́ ń ṣe gbá. Àwọn wo ní sì ń bẹ̀rẹ̀ kínní àwọn Èkìtì ṣáìdì ní mọ́ Oǹdó, àwọn wọn bẹ̀rẹ̀ wọn mọ́ bú ọba. Nígbà ọ̀yá làwọn Ifẹ̀ gbà lọ́wọ́ wọn, làwọn Ìjẹ̀ṣà kọ̀ọ̀kan làwọn náà gbà lọ́wọ́ wọn. Náà wá bẹ̀rẹ̀ sí ní àtáàkì wa, wọ́n bẹ̀rẹ̀ sí ní àtáàkì wa, tẹ́ ń bú àwọn ọba wa. Ǹjẹ́ rí mi kí n bú ọba kan? Kò sì sí ìlú kan tí tàn rẹ̀ ò sí lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ yìí náà ṣe máa ń gbé tàn upside down. Àwọn ò ní gbé upside down, àwọn ọ̀sán sápẹ́ná ni. Àwítàwí ẹ̀yìn ní Ọ̀yọ́, àwọn Fúlàní ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Ẹ mọ iye àwọn tápà tí ń jọba láàrin tiyín. Ṣé Fúlàní ò sí lọ́dọ̀ tiyín? Àwọn ìdílé Fúlàní ò sí lọ́dọ̀ tiyín? Ibo làwọn Fúlàní ń gbà wá? Kì í sọ̀dọ̀ yín náà ló súnmọ́ náà òkè Ọya. Táwọn Fúlàní ò sí lọ́dọ̀ yín. Irọ́ wo láwàá pa? Ìbọ́dọ̀ yín làwọn Fúlàní ti pa ọba, wọ́n pa odidi ọba méjì tẹ́ ẹ̀ rí nǹkan kan ṣe sí.
Àwítàbí ìgbè kan jáde ńgbà kan náà wọn òun lágbára ju Sunday Ìgbòho lọ. Agbára tó ní ju Sunday Ìgbòho lọ fi lọ kojú àwọn Fúlàní tó pọ̀ bọ́ yín. Àtúrẹ́lòmíì náà tó jáde òun lágbára tó wọn fi gbàgbára Sunday Ìgbòho jẹ́, múra sí i lọ kọ́kọ́ lọ ba ète àwọn Fúlàní jẹ́ náà bọ́ wà bá gbàgbára Sunday Ìgbòho jẹ́. Ṣé Sunday Ìgbòho sọ fún ọgbọ́n lágbára kágbára, agbára Ọlọ́run ju tèèyàn lọ. Máa tara yín. Eyín wá kú ò ìní ọ̀rọ̀ tí Dọ̀tun Sànúsí, olóyè wa Dọ̀tun Sànúsí, olóyè Dọ̀tun Sànúsí tí wọ́n fi jẹ oyè ọ̀kan lọ́mọ ilẹ̀ Yorùbá. Láti bí oṣù 2 ni wọ́n ti ń pòsè ọ̀kan lọ́mọ ilẹ̀ Yorùbá. Ìkan bẹ́ńlẹ̀ tá a ní pé kómi àlàáfíà kó tòrò ká tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí ẹ̀. Ǹjẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń béèrè, ǹjẹ́ Aláàfin pé Ọọ̀ni? Àárín àwọn méjèèjì ló wà, ṣé wọ́n pera wọn? Èyí ọ̀kan èmi, ṣùgbọ́n kọ́ máa já ń kálukú nínú jẹ. Ṣé wọ́n pera wọn? Ṣé wọ́n gbé pé ara wọn? Kí ni wọ́n bára wọn sọ? Mo máa sọ pé ọ̀rọ̀ ọ̀tá lẹ̀yìn ọmọ wo ẹ̀mọ́ tí ń lọ lábẹ́nú. Ọ̀rọ̀ bàbá wa Dọ̀tun Sànúsí fi wá wọlé. Ẹ ṣe kan ó yẹ àgbà akínlẹ̀ Yorùbá, àgbà akin bá sọ̀rọ̀ lẹ̀ Yorùbá ẹ fún yẹn lóyè mi. Nkọjá yè mi rí kí n lọ fèèyàn jóye Ẹ̀gbá land, kí n lọ fèèyàn jóye Ìjẹ̀bú land. Oyè tá à ń jẹ Ilé Ifẹ̀ dọ̀la, iná ní oyè Ilé Ifẹ̀ la máa ń jẹ dọ̀la. Tàbádẹ̀ ti jóye Ilé Ifẹ̀ tó ní làákàyè yọ mọ̀ pé oyè tí bàbá wọ̀ ní ìrìsà bá jẹ ní Ilé Ifẹ̀ ọkàn wá, torí pé gbogbo àná la gbà pé bẹ̀ nílé. Bó tiẹ̀ ṣe pé kì í ṣe gbogbo àná ni ó tún jẹ́lé fún ọ̀rọ̀ ń bọ̀. Ṣèbí làwọn ará ọ̀bàlẹ̀ náà ti jáde o, àlẹ́ gbọ́ wẹ̀ ṣe fẹ́ gbọ́ tán. Ọ̀tẹ̀wọ̀n rọ̀, ó ń kúrú, ó ń ga, àwọn ọba alẹ́ ló ní àlọ́ wọn. Ilẹ̀ yìí náà wá. Ẹ mọ̀ pé tí wọ́n ṣe wá nífẹ̀ẹ́ ni pé tabasa ti rí nǹkan, á fẹ́ gbà pé tiwa ni mo sì ń bọ̀ ńbẹ̀. Nítorí tí bàbá wa Aláàfin fi jáde nù, tán láwọn fi fún wọn ní 48 hours kí wọ́n change ẹ̀. Olóyè Dọ̀tun Sànúsí sì lọ sórí péjì ẹ̀ lóòótọ́, ó gbé kúò, ó tún gbé fídíò sí pé ọ̀kan lọ́mọ Oòduà ló ń jẹ, ọ̀kan lọ́mọ Oòduà. Tàbá sì tọwọ́ bọ tí ọ̀kan lọ́mọ Oòduà, Odùduwà àtàwọn ọmọ Odùduwà náà, ẹ ṣáàjà máa gbé nǹkan mi. Àmọ́ ẹ bá débi tá a ti sọ̀rọ̀, ẹ kú mọ̀ mí, títàn bá gùn mí bí ẹlẹ́gùn Ṣàngó, ìmọ̀ tútàn lọ ni. Nígbà wọn kí 48 hours ó tó pé, bàbá wa Dọ̀tun Sànúsí ti yí kúrò lọ́kàn lọ́mọ ilẹ̀ Yorùbá kò tán, kódà kò wọ 12 hours tí wọ́n ti yí, tí wọ́n ti lọ kọ́ bẹ̀ pé àwọn èsì ọ̀kan lọ́mọ ó tán, kí ló tó wá fẹ́ fàjà mọ́? Ṣùgbọ́n ẹ̀yin àríjàgbà ẹ̀yin bá gbé, ẹ̀yin àríjàgbà lẹ bá gbé, torí pé ẹ fẹ́ pawó lórí social media àtàwọn newspaper. Ẹ sì mọ̀ pé ọ̀rọ̀ Aláàfin àti Ọọ̀ni ó dò tajà. Ẹni tí ó bá jẹ nínú ìjà wọn ajé òbúgbàjẹ ni bàbá wa Ọọ̀ni àtàláàfin. Tí bàbá wa Ọlọ́run ní já rírú ẹ̀, Ọlọ́run ní já rírú ẹ̀. Tó bá ṣe pé níjọ́ náà ni tí àlàálẹ̀ láàrin àwọn Ẹ̀gbá àti Ìjẹ̀bú, Àwùjalẹ̀ àti Aláké, àwọn ìwé ìròyìn ìgbà náà mọ̀ jẹun. Apẹ́rù àsìkò sí ni bí ṣe ń rínú. Ẹ wá jáde, tọ́rọ̀ bá wá rí báyìí, ìtàn ni ẹ wá pa fún wa. Kìí ṣe ọ̀rọ̀ èébú ká bú ọba àlú kan, ká ṣe gbá kan ṣàwo kan. Èyí tó wá dùn mí jù tí mo wá rí, bàbá gbàgede ìmọ̀ àgbàtà lọ́kàn ó lẹ́ni tó ń bá ń lé ni. Kò sí ọba táwa náà ò lè bu rẹ̀ lẹ́nu, ṣùgbọ́n ọmọ ọlá làwa, àwa gangan Yorùbá, ẹ̀kọ́ ń bẹ fún wa. Ọmọ aníbi níran sì lèmi. Mo nílé ẹ̀ẹ́dẹ́ bàbá mi, mo lágboolé, mo ní àdúgbò, mo ní ìjọba ìbílẹ̀, mo ní ìlú, mo sì lórílẹ̀‐èdè. A sì mọ bá a ṣe ń ṣètò, mo mọ̀ pé wọ́n ó pè mí. Èmi a gbọ́dọ̀ sọrú ọ̀rọ̀ tí bàbá gbàgede ìmọ̀ sọ sí Aláàfin, sí ọba ìlú tiẹ̀. Mo mọ iye èèyàn tí ó ti pè mí lágbélé ló lè ṣèṣe pé nǹkan mú ọ, kí ní dààmú rẹ ná. Èyí tó ṣe pé mo wà lórí ààrẹ, èmi àti Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams lóògùn ọ̀fẹ́ o. Ẹ̀gbọ́n wa àgbà tó jáde àjọ àgbà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n jí délé mi jọ náà ni. Ta lèmi? Mo ní kó tọwọ́ ọ̀dà rẹ bọ́ aṣọ. Bọ́lá ìtàn ń gun èmi ni èmi rò pé kí n bá wọn fà. Nígbà wọn kan sì ti ń lérí tẹ́tí pé kólókóló láìsí o, tẹ́tí ń kó ìgbín àtìkára wọn jọ, oògùn yìí ò ṣiṣẹ́ ni ẹ̀yin wèrè ìnàkì tẹ́ pọ̀n kú. Gbogbo ìyẹn lẹ́rọ pé ó nígbàgbọ́ nínú jágbajàgbo òsì tẹ́ ń ṣe é kí. Níjọ́ wọn ti bí ọmọdé, wọn ètí ìlóyún àgbàlagbà. Yóò bó òye yín. Débi wípé bàbá gbàgede ìmọ̀ òun sọ pé Aláàfin ní orúkọ bú. Kódà o, kódà o. Ṣé nítorí owó tá à ń wá lórí social media, àbí nítorí àwọn tó ń jẹ́ àwọn tí wọ́n ń support wa? Let me tell you one thing. Nínú àwọn tó jẹ́ fans mi tí ń support mi, Ifẹ̀ ń bẹ́ńbẹ́, Ìjẹ̀ṣà ń bẹ́ńbẹ́, Èkìtì ń bẹ́ńbẹ́, Yorùbá ń bẹ́ńbẹ́, Ẹ̀gbá ń bẹ́ńbẹ́, Ìgbómìnà ń bẹ́ńbẹ́, Àwórì ń bẹ́ńbẹ́. Wọ́n lọ ṣúà náà ni. Ìyẹn wá ní ká mọ́ sòdodo ọ̀rọ̀, èébú là gbọ́dọ̀ bú. Nínú àwọn student tá a dẹ̀ ní, kò sí nílé gbogbo orílẹ̀ kan tá a ní student sí. Ìyẹn wá sọ yí pé kọ́rọ̀ wá dé kí n wá bọ́ta kí n wá máa pe ọba kan lórúkọ. Ìjọ wo mo tó dákọ bàbá wọ nírìsà, ìyẹn tó sí fìlà forí adé ni. Èmi èsì sọmọ ni, ọmọ Aláàfin ni mí. I'm telling you the truth. Torí ìgbẹ́ tí ọlọ́yẹ́ làwọn bàbá tèmi ti wá. Ìgbẹ́ tí ọlọ́yẹ́ náà ló sì so okùn mọ́ ìlú Ọyẹ́ ọlọ́yẹ́ moyin kan náà. Oríkì kan náà wọ́n ń kí ìgbẹ́ tí ọlọ́yẹ́, oríkì kan náà wọ́n ń kí ọlọ́yẹ́ moyin. Lẹ́kìtì, ìgbẹ́ tí ọlọ́yẹ́ ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́, ọlọ́yẹ́ ìlú Ọyẹ́ moyin ó ń bẹ. Ìkan náà ni wọ́n. Ìtàn làwa sì wá débẹ̀. Ṣébi tí ń ti wá máa bú ẹnìkan nu. Àwọn bàbá tiwa wọ́n sì ní ìbáṣepọ̀ pẹ̀lú Àfọ̀njá, wọ́n ní ìbáṣepọ̀ pẹ̀lú Olúyẹdùn. Ọmọ Àfọ̀njá, àwọn táwọn ata àjọ débàdàn nu, wọ́n sì ti jọba rí nílé tiwa. Ṣùgbọ́n gbọ̀rọ̀ ẹ̀sìn dé tí àwọn bàbá wa tí wọ́n lọ di Isaac, táwọn di Kírísítẹ́nì, ó mú ìyapa wá láàrin àwọn bàbá wọn àti bàbá wa. Yàrá tí bàbá wa ti kúrò, àwọn àgbà táwa bá wọ́n mọ̀ bẹ̀ tí Ọlájù ti kúrò. Lájù ilé mi fi ń jẹ́ Lájì, tèmi ń jẹ́ Lájù ni Ọlájù. Ṣùgbọ́n ń gbòsè pé oníkéwù ni wọ́n, tí wọ́n bá wá kọ Lájù dípò dómọ̀, àwọn èèyàn wà fún ní kẹ́sọ̀ ló di Lájì. Orúkọ ilé wa ni Lájì tí mò ń jẹ́, ilé Ọlájù ni. Wọ́n sì tún máa pè lé wa nílé alákàrà, wọ́n sì tún máa pè nílé alára. Ìtàn fi ń pè nílé alára ni pé àwa la kọ́kọ́ ládùúgbò wa lókè àdú, ilé Ọlájù ni wọ́n kọ́kọ́ kùn lọ́dà. Nígbà tó dàdé kí wọ́n máa kunlé náà tó fi ń pè nílé alára pé hàn ẹ̀ tó mára mi ìwàrà lé. Lára ìyàwó àwọn ọmọ Ọlájù tí ń ta àkàrà, wọn á tó máa pè nílé alákàrà. Anílé elélùbọ́ lọ́dọ̀ wa, ṣẹlẹ̀ elélùbọ́ ni wọ́n ń jẹ́ nípìnlẹ̀? Anílé aláwo, ṣẹlẹ̀ aláwo ni wọ́n ń jẹ́? Orúkọ ẹ̀ẹ́n tí wọ́n bá gbajúmọ̀ ń bẹ̀ iná ilé kan bẹ lẹ́yìn ilé wa, bàbá tó kọ́lé láìsí ní í jẹ́ ilé alájá là ń pè, a sì máa ń pè nílé dẹ́kìn torí pò ní ilé jẹ́ ọ̀kọ́ ṣe dẹ́kìn lọ́dọ̀ wa lókè àdú, àtúwá máa ń pè nílé alájá torí pé àwọn èèyàn tí ń bẹ́ńbẹ̀ nínú àwọn tí wọ́n gbà lé, àwọn tó jẹ́ Christian bẹ́ńbẹ̀ tí wọ́n ń sin ajá, asọ́dọ̀ ókọ ẹ̀tọ́ wá rẹ́ǹtì ilé la fi ń pe ilé onílé. Tí wọ́n bá ti pè ilé dẹ́kìn, ó pè nílé alájá. Ẹ̀já jọ. So bàbá gbàgede ìmọ̀ nínú àwọn tí mo nífẹ̀ẹ́ sílẹ̀ jẹ́, ṣùgbọ́n kò dáa Ṣé à ń wá owó ni àbí kí là ń wá tó ń lorú gbólóhùn báyẹn fún ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́? Bí Olúbàdàn lọ́wọ́ á rán mi kí n mọ bú Ọọ̀ni ni ó, báláàfin lọ́wọ́ á rán mi kí n mọ bú Ọọ̀ni ni ó. Nígbà wọn bá gbé mi tán ni gbogbo ayé ò rí. Irọ́ ní ìṣe ẹnìkan ò lè gbẹ́ nìkan. Wàláì, bọ́ ọba bú ọba kan, kọ́ba kan wà lẹ́yìn rẹ̀, wọ́n ó gbé ọ mọ́ tọ́ra rẹ̀. Ẹsẹ̀ sì jẹsẹ̀ lọ. Nígbà ọba délẹ̀ tán, ìkàkọ́ ní òròjọ́, ìkàkọ́ ní ọ̀dà. Nígbà wọn bá ní òkè ẹ̀yin náà ó dáa, ẹ̀yin tẹ́ ní ká filẹ̀ wo ogbon tó wí. Bẹ́ẹ̀ dẹ̀ ni séjà láàrin Aláàfin àti Ọọ̀ni lèmi ọba wọn tẹ́rí sí níwàá máa bú ẹnìkan fẹ́nìkan. Ẹni tẹ́ bá forí ẹ̀ fagbẹ́ kò ní dúró bá wọn jẹ́. Èmi náà ń bíìdì orúkọ tèmi ni, orúkọ tèmi ń lò lónìí, mo ṣiṣẹ́ débẹ̀ ni. Mo gbé gbogbo èèyàn lọ́mọ bàbá mi, àáfàá bàbá mi. Àmọ́ èmi nípa ìtàn yìí, mo bíìdì orúkọ débi orúkọ tí mò ń jẹ́ lónìí yìí ni. Gbàá sòdodo ọ̀rọ̀. O ò sì lè bú bàbá mi. Bó o bá ti bú Aláàfin bàbá mi ló bú, bó o bólúbàdàn bàbá mi ló bú. O wá lè bú Aláàfin kí n wọ̀ ọ̀ràn kọ́ wá ní à kí lọ́ọ̀kan sì bọ́ ọmọ Ìbàdàn. Ọ̀yọ́ ni wá, Aláàfin bàbá wa. Ọ̀pọ̀lọpọ̀ ìdílé tó pọ̀ jù tá a di akọni tá a gbalẹ̀ Yorùbá lẹ̀, Ọ̀yọ́ la ti migrate wá nílẹ̀ Yorùbá Ọ̀yọ́. So ọ̀rọ̀ táìtù là ń fà, kìí sọ̀rọ̀ ọjà àgbà tẹ́yìn fẹ́ gbé wọ̀, àbòsílẹ̀ ń ṣe. Ìdínú tẹ́ fi lè rí àwa ojúlówó ọmọ Yorùbá táwa máa sẹnu ṣàkàṣàkà sọba kan, wọ́n kó àwa orí tiwa pé tí ó wà jáde, tí ó wà bold, tí ó dẹ̀ tẹ kámẹ́rà sójú, tí ó dẹ̀ mọ la ọkọ̀ mọ́ba lórí, tí ó mọ bú ọba, tí ó mọ sọ̀rọ̀ àlùfàǹsá sọ́ba. Kódà ẹ wojọ́ tẹ́ ẹ ti ń ṣe láti ìgbà tí bàbá yìí ti jẹ, iná ẹ̀ lẹ ti bẹ̀rẹ̀, àmọ́ jáde. Àwọn díẹ̀ tí ń jáde ní ìsìn ńgbà àṣejù yín pọ̀ ni. Tí wọ́n bá sì tú Yorùbá lẹ̀ ságbára yín ká nípa ọ̀rọ̀ sísọ, nípa èdè. Kí ló dé? Ẹ̀ ń sòsì bí ẹran aṣẹ́wó. Gbogbo oko tẹ́ ń lò, gbogbo báwọn Fúlàní ṣe ń dà wá láàmú tó, ẹjẹ́ àjọ ló lé lórí rẹ̀. Nítorí ká pe àwọn bàbá wa ká bá wọn wí sí. Ẹ̀yin bàbá méjèèjì àtẹ̀yin bàbá yòókù tẹ́ ń wòran, kí ni ìgbésẹ̀ tẹ́ fẹ́ gbé tá a fi láwọn Fúlàní kù nílẹ̀ wa? Kí ni ìgbésẹ̀ tẹ́ fẹ́ gbé tílẹ̀ Yorùbá ò fi ní lọ síwájú? Gbogbo àwọn sẹ́nétọ̀ wa nù, ẹ wo iye owó tí Tinubu ń fún wọn. Mo póòsì kìíní síta ní ìsinmi, ẹnìkan kan sọ̀rọ̀. Ó fa 1.4 billion naira, 1.4 billion naira ẹni owó loan tí wọ́n fún wa ní LAUTECH l'Ógbómọ̀ṣọ́ lásán. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ́mọ ń bẹ̀ o, àwọn ọmọ yín ti ń gbàgbẹ́ ẹ̀mú Àkànbí o, Alákànbí ti ń fún wọn lówó student loan tí wọ́n tẹ̀ tó máa gba 20,000 naira lóṣù fowó oúnjẹ. Ìyọ̀wá sọ pé kẹ́ ẹ má fáwọn ọmọ lówó mọ́, ẹ fún wọn o, torí 20,000 tó máa ń jẹun lóṣù o, kódà kò tó máa ń jẹun lọ́sẹ̀ níbi tí nǹkan dé o. Tẹ́lẹ̀ náà ẹ Tinubu ti ń fún àwọn ọmọ ẹ̀ ní 20,000 naira, Ọlọ́run ṣeun, bùkátà ẹ ti kúrò lọ́kàn, bùkátà wo ní kúrò lọ́rùn rẹ̀? Inú àṣìṣe tọ̀ ẹ jẹ́ ń dá àwọn TikTok yìí lóhùn. Ká wá wo gbogbo yunifásitì bẹ́ẹ̀, state university là ń sọ, Ọ̀yọ́ State University ní LAUTECH o. Ká wá wo gbogbo àwọn yunifásitì bẹ́ẹ̀ àti federal àti state tẹ́ ti ń fún lówó, gbogbo ilé àmójútó. Gbogbo àwọn honorable wa, federal honorable, senator wa, ẹ wá dúró owó tíjọba àpapọ̀ ń kó fún wọn, kí ni wọ́n fi ṣe? Àmójútó. Àwọn ilé náà wà lára àwọn tó ń sponsor wàhálà lórí íńtánẹ́ẹ̀tì, kọ́sà máa dàrú kẹ́ ẹ má lè bí wọn. À ń pariwo Yorùbá Nation, àtúntí lódùdúwà nation la fẹ́ máa jẹ́. Orúkọ yòówù wọ́n pè yín, ẹjọ́ yín. Orúkọ yòówù wọ́n pè yín, ẹ̀yin lẹ́mọ̀ bẹ́lú ìlú fẹ́fàjò ẹ mọ́ dalẹ́kun ṣé fórí ara rẹ̀ ni. Àtòòdùà nation àti Yorùbá Nation yòówù kẹlẹ́ fẹ́ jẹ́ ń bẹ̀. Kí ni preparation wa? Ẹjọ́ dìgbà tá a bá wọ Ẹjọ́ ọdọọdún tí ń bọ̀ ní ìsìn, ẹ̀rí báwọn èyí ó sì ti wá jáde. Yorùbá Nation, wọ́n fẹ́ gbowó ni o, wọn ò nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá o. Ẹ̀rí bí wọ́n ṣe jáde, Yorùbá Nation, Yorùbá Nation, no going back, owó wọn fẹ́ gbà. Ẹ wo ìmọ̀ràn tá a ti fún wọn. Ẹ já bẹ̀rẹ̀ kínní láti grassroots, ẹsẹ̀ kùkú, word by word, àbádé local government, àfibàdé state, àní nǹkan kan. Nígbà bá ẹlẹ́wàá kó ìgbéǹke ẹ kó láwọn ọmọ lọ́wọ́ pé kí wọ́n kọrí secretariat, wọ́n mọ̀ lé bàbá yín kiri sójà ọ̀pá ṣé gèsì yín lára. Gbogbo owó tẹ́ ẹ gbà nígbà ọ̀rọ̀ Yorùbá Nation ńbolẹ̀ kò sí ewé àti ìbáta pọ́n. Àmúra kẹ́kẹ́ lẹ ògbóná dẹ̀rẹ̀dẹ̀ tá à ń rán ni, ògbóná dẹ̀rẹ̀dẹ̀ tá à ń rán ni. Aláàfin àti Ọ̀ọ̀ni wọ́n bára wọn jókòó pẹ́, wọ́n bára wọn lájọṣepọ̀ pẹ́. Níbo lèmi àti ẹ fẹ́ wà? Níbo lèmi àti ẹ fẹ́ wà níjọ́ náà lọ? Irọ́ sì ní jẹ́ pé kò sí tẹ́nìkan fẹ́ nìkan ṣe. Ìjà dákun, tá a bá lè fi sẹ́ǹsì wa dá sọ̀rọ̀, ẹ mẹ́jà dá ọ̀rọ̀ rú, ẹ mẹ́jà dá ọ̀rọ̀ rú, ẹ mẹ́sìjà dá nǹkan lẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹnìkan jáde, wọ́n ẹni Lájí Àbáàsì náà wà lára àwọn tó ń da nǹkan rú. Kí ni mò ń dà rú? Ẹ dá akọ ọba kan tí mo bú. Ìtàn là ń sọ, ìtàn táwa sì ń sọ tá a lè mẹ́rin wá ni ó tán. Mo tún sọ nígbà Sokoti lọ sílé Èkìtì, nínú àwọn àgbà òpìtàn tó lọ bá lẹ́kìtì, ẹgbọ́n tó sọ, òun náà tún gbé fún Lájí Àbáàsì ni tó tún dìde fún wa. Báwo bá kì fún ni àwa máa kì fún ní padà. Nígbà mi ò sọ̀tàn fẹ́nu. Iṣẹ́ ìwádìí fún odidi ọdún 10 àkọ́kọ́, mo fẹ́ celebrate 15 years lórí ṣé 15 years mo bẹ̀rẹ̀ ìtàn. Ànígbà mo bẹ̀rẹ̀ lórí Facebook, èmi mo dẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ ìtàn Yorùbá lórí Facebook. Ẹnìkan jáde o, ó fẹ́ máa promote ìran rẹ lórí Facebook, èmi ni. Odidi ọdún 10 tí mo ti ń sọ̀tàn àkọ́kọ́ tí mò ń ṣiṣẹ́ ìwádìí lọ. Nígbà Adékúnlé Àlùbáríkà rí nígbà tó ní ó ní Lájì ẹ̀bùn kìíní kù ní tí orí Facebook tèmi lèmi ń mú kà nígbà mo sọ díṣẹ́, ó ní mò ń mú kà mí mú gbogbo ìgbà mo fi ń ṣiṣẹ́ ìwádìí. Torí gbogbo ìgbà táwọn ẹ̀ bá ń pè mí lóní òpìtàn, mo ní èmi èso òpìtàn, olùwádìí ìjìnlẹ̀ lèmi. Nígbà mo wá ṣiṣẹ́ ìwádìí ìdógóńgó, mo wá ẹsẹ̀ wá gba òpìtàn, ìlà ẹsẹ̀ wá di ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, ààrẹ òpìtàn of Ibadan land. Ìtàn ló sì sọ mí dolóyè, oyè kọ́ ló sọ mí donítàn. Lónìí ẹlòmíì á máa joyè, oyè tá a fi ọ́ jẹ rèé o, iṣẹ́ tó máa ṣe rèé o. Iṣẹ́ tèmi ń ṣe mo joyè lé lórí, ìyìn sì fowó royè, àìfowó du oyè alágbára. Ìtẹ́ ń sọ torí pé fẹ́ joyè ní Ọ̀yọ́, látàyè bàbá wa Aláàfin àná ni mo ti fẹ́ joyè lọ́yọ̀ọ́, táwọn èèyàn pè mí, ẹ jẹ́ ń gbé oyè tó Olúbàdàn fi mí jẹ yípo ọdún kan kí n tó lọ Ọ̀yọ́. Ẹ jẹ́ ń gbé oyè tí Olúbàdàn fi mí jẹ yípo ọdún kan. Ọdún kan ò wá pé bàbá wa Olúbàdàn wàjà, bàbá wa Aláàfin Ọ̀yọ́ náà wàjà. Ọmọ ẹlẹ́sìn ní mí lọ́yọ̀ọ́, pàápàá fún bàbá wa Àtàndá tó gbéṣẹ̀. Dáàdì tiwọn, bàbá wa Adéyẹmí Adéníran tó bí bàbá wa Àtàndá, ilé wa ni wọ́n ti bí ìyá bàbá Adéyẹmí Adéníran. So mi sọ máa lè lọ́yọ̀ọ́. Ìjọba nígbà tó rí pé ó fẹ́ joyè ni, ìwọ náà joyè lọ́dọ̀ ọba àlú rẹ. Ọlọ́ba méjì lèmi, mo lè joyè ńbàdàn, mo lè joyè ní Ọ̀yọ́, mo tún lè joyè ní Ìgbẹ́tì Ọlọ́yẹ. Bó bá sì tún di ilé Ọ̀rànfẹ̀, mo tún lè joyè nílé Ọ̀rànfẹ̀, nílé Ifẹ̀. Ọ̀ọ́bí ọmọ Ọ̀rànfẹ̀ lèmi, ojúlówó ẹ̀jẹ̀ Ọ̀rànfẹ̀ lèmi. Ọ̀ọ́bí ẹ sì gbọ́ wíìn ẹ ṣàjà gbéjé ń bá yín dé mọ́ òwe ọjọ́ ń bọ̀. Ṣe nígbà tó bá ti rọlẹ̀ lára yín, èmi ìkà ìgbà máa fi lẹ́gbẹ̀ẹ́ yín jù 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 jù. Èmi gẹ́gẹ́ pé mo burú níbi ìtàn. Ẹ rí i pé nígbà tí gbogbo yín bá kú ń jà, ogun Ìbàdàn ni láìpò lèmi ó lò fún yín. Ẹ múra lẹ̀ ká fẹ́ sọ pé ẹ gbọ́ o, ẹ lọ máa kó gbogbo ìtànjọ́ o. Sẹ́rí ọdún tí ń bọ̀, ọdún ìtàn ni o. Ọdún tí ń bọ̀, ọdún ìtàn ni o. Ìró wàláì ìró. Kí ló dé?
Àwọn bàbá yìí ó bára wọn ṣe, torí àwọn náà ni agbára ń bẹ lọ́wọ́ wọn. Ẹ wo bí bàbá wa olóyè Sẹ́nitọ́ Rasheed Adéwọ̀lú Ládọjà tí wọ́n gorí àpèrè bàbá wọn ní September 26 bí wọ́n ṣe dé, ọ̀rọ̀ ní chairmanship látúnṣáré gbédé. Ìbí Ìbàdàn lèmi àwọn òṣòdodo ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀, kásàjá mọ́lẹ̀, kásẹ̀kùn mọ́lẹ̀, kámúrú ẹ̀kùn káfílájà lọ́wọ́, ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀. Ẹ̀yin ń wo ìta, ẹ̀ wo inú. Ọ̀rọ̀ alálága lọ́balọ́ba látìgbà tí Akálà ti gbé wàhálà ńlẹ̀ sáfìyanjú, yóò sì máa jẹ́ kí nǹkan nù wá nípa ọ̀rọ̀ àwọn alálága lọ́ba ti Nàìjíríà, ìgbìmọ̀ lọ́balọ́ba ti Nàìjíríà. Ọ̀yọ́ State wo ni wọ́n fún ní position yẹn kan bẹ̀? Now àwa ń wò ó, mo bẹ́ nìkan sọ̀rọ̀ nínú àwọn tí mo bá sọ̀rọ̀ lánàá, mo ní kíní ò lè pè wá ń bàdàn. Ó ní kí ló dé? Mo ní kò lè pè wá. Mo ṣe bá fẹ́ gbà Ìbàdàn state. Ọjọ́ mélòó ni ikú arúgbó kù? Ó yẹ ká ṣe sùúrù. A fẹ́ gba Ìbàdàn state. Ìbàdàn state tá a dẹ̀ fẹ́ gbà, Ìbàràpá ń bá wa lọ. Ẹni tó fẹ́ sin ẹ̀gbọ́n rẹ̀ ní hòhò ńlọrọ̀ wa báyìí o, àti Ìbàdàn àtògbómọ̀ṣọ́. Má búrò rẹ lọ́wọ́ o, lórí pé bí ó ṣe ṣe fún wọn náà ni. Nígbà tí Ìbàdàn bá gba state, àwọn Ìbàràpá láti Èrúwà dé Igbó Ọ̀rà, àwọn ọba tẹ́ ládé ìṣẹ̀ǹbáyé ń bẹ́ẹ̀ náà o, sáwà náà gbà fún wọn táwọn náà bá ní àmọ́ rotate alálága lọ́ba lọ́ba ní o, Ìbàdàn àìṣerú yín o. Ok, àrí òpitan lèmi o, nítorí bá jẹ mọ́ bí ìtàn ó yé mi. Torọ́tẹ̀ tó lóṣèlú dálẹ̀ ń jọ́ sí tá a fi balẹ̀ Yorùbá jẹ́ náà la tún bẹ̀rẹ̀ yìí o. Ìkànnù ìtàfi ní ká ṣe sùúrù nu lórí ọ̀rọ̀ ó gbẹ̀gẹ́ o, ó gbẹ̀gẹ́ o. Bá a bá pín stéètì, Aláàfin ọba ní stéètì lọ o, Ìbàdàn ọdẹ wà, Ìbàdàn Ìbàràpá ní sì ń lọ. Torí gbogbo àwọn tí ń kọ nǹkan lórí social media, kìí ṣe pé fẹ́ Ìbàdàn wọn ní o, Aláàfin wọn ń bá jà tẹ́ a ṣe rò pé wọ́n nífẹ̀ẹ́ wa o, bẹ́ẹ̀ sì láláàfin bàbá wa. I'm telling you the truth. Aláàfin wọn ń bá jà tá a fi rò pé wọ́n nífẹ̀ẹ́ wa o. Now kó tiẹ̀ tó wá dìgbà wọn, láti Ọ̀yọ́ lọ dé Ìṣẹ́yìn, lọ dé gbogbo Òkè Ògùn, lọ dé gbogbo ilẹ̀ Ìbàràpá, wọ́n gbà pé Aláàfin bàbá wọn sáàtún rí mítí ọ̀hún ṣe. Asẹ́yìn ń bẹ́ńbẹ́ o, Ìgbòho ń bẹ́ńbẹ́ o, Òkè Òwò ń bẹ́ńbẹ́ o, Kìsì ń bẹ́ńbẹ́ o, Ìgbẹ́tì ń bẹ́ńbẹ́ o, Ṣakí ń bẹ́ńbẹ́ lọ gbogbo àwọn ìlú wa báwọn, gbogbo Tèdè ń bẹ́ńbẹ́ o, Ìwéré ń bẹ́ńbẹ́ o. Ṣé gbogbo wọn ṣé wọ́n lọ ibi táláàfin ọ̀ lọ? Abẹ́ rò pé owó táwọn ìjọ olóṣèlú gómìnà ọmọ gbé fún wọn ọ̀rọ̀ àwọn. Abẹ́ ẹ̀gbọ́n tí bàbá wa Ọ̀kẹ́rẹ́ Ṣakí sọ, ẹ̀gbọ́n tásẹ́yìn sọ pé ẹlẹ́yìn pé pàdé ń sọ̀rọ̀ nípa àwọn lọ́balọ́ba, ẹ̀ ń ṣe àtúntò, ẹ̀ ń ṣe òfin. Níbo lẹ ti pè wá sí? Ta lẹ pè nínú wa? Ẹ fẹ́ sọ̀rọ̀ wa, ẹgbẹ́ ẹ̀kọ́ àrídìí ni ẹ fẹ́ ṣe nǹkan ni, ṣé ẹ pè wá sí? Ṣe ti rí nǹkan báyìí? Àwa ń sọ̀rọ̀. Ìbàdàn lèmi o, ṣùgbọ́n èmi mọ tó tọ́, mo sì mọ títàn wí, mo sì mọ tí ó ṣẹlẹ̀ lórí tá à ń fà yìí. Àbá tó ní rí ìpàdé lọ́balọ́ba ṣe, dípò pé ká ṣe sùúrù kí gbogbo àwọn ọba yìí ò pera wọn kí wọ́n bára wọn ṣe pàdé, káwọn ọba yìí ò pera wọn kí wọ́n bára wọn ṣe pàdé, kí wọ́n yanjú ọ̀rọ̀ láàrin ara wọn. Ṣàfẹ́ máa lo agbára òṣèlú àbí lórí àwọn wo? So gbogbo àwọn tó wá láti bẹ̀ náà, àwọn náà nọ́nọ́rébù. So kí wọ́n ṣe táràlú wọn ò fẹ́, táwọn náà sì fẹ́ padà wá second time ní o, kinní kan ní o. So kí gbogbo ìlú wá rí pé ẹ rí dínkù àwọn èèyàn tiwa, wọ́n bá gba gbogbo wọn yọ, àwọn míì wọ́n bá délé ìgbìmọ̀ aṣòfin, wàhálà ńlá tó máa kojú ọ̀rọ̀ ìlú, ọ̀rọ̀ òṣèlú, ìlú ọba máa wà júújú, ṣùgbọ́n ara wa máa ń kò dúdú ọ̀rọ̀. Aláǹfẹ́ kí àlàáfíà wà, kí ṣọ̀kan wà. So nígbò lọ́wọ́ á di wípé à ń pín Ìbàdàn ọ̀dọ́ Ọ̀yọ́ mọ̀mọ́, Ọ̀yọ́ ọ̀dà Ìbàdàn mọ́, Ògbómọ̀ṣọ́ ọ̀dà mọ̀mọ́, Ṣakí ọ̀dà mọ̀mọ́. Ìpìlẹ̀ ní ẹrù, ìpìlẹ̀ ní ẹrù ooo, ìpìlẹ̀ ní ẹrù. Bílé ayé bá ń dùn bí ó bàjẹ́ o, ìpìlẹ̀ ní ẹrù. Àwọn ó sòdodo ọ̀rọ̀, òdodo ọ̀rọ̀ a sì máa kóró létí. Ṣùgbọ́n àwa tá a sọ pé òdodo, orí òdodo làwọ̀ wà, àwọ̀ sọ ìmọ̀ kóró, ṣùgbọ́n àwọ̀ sòdodo ọ̀rọ̀. Gbogbo wàhálà táwa ń fà ẹ̀ dédé, alága lọ́balọ́ba, alága oníkinní kan, onígbà kan, aláwo kan, èyí ò ní lọ síwájú tá a fẹ́ kó bàlù là sọ pé káàró dáadáa o. Wọ́n pín Ìbàdàn State o. Ẹni tó fẹ́ sin ẹ̀gbẹ́ rẹ̀ ní òòhò kó má búrò dání o. Ilẹ̀ Ìbàràpá sì ní sẹ́mọ̀ pélé Aláàfin ni. Kọ́mọ́ wá sí pé wọn bá wá pín Ìbàdàn State tán, láti ibẹ̀ náà ni ìtàtò wa máa múránù, tá a máa múránù tàwa fi ń sọ. Ifẹ̀ tá a gbà pé bàbá wa lálága lọ́ba lọ́ba ń bẹ̀, àwọn ọba tí wọ́n lè bá láàfin ta kàngbọ̀n mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ mọ̀mọ́ láwọn ọba tí wọ́n lè bá láàfin ta kàngbọ̀n ní Ifẹ̀ tí wọ́n sì juwọ́lẹ̀ fáláàfin. Ọ̀ràngún là ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Ọ̀ràngún lè là bàbá mi, mo sì fìlà forí adé o. Bákan náà ni bàbá mi ọwọ́ Ọbọ̀kún Àdìmúlà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bákan náà ni bàbá mi Olúfọ́n Òròlú ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Gbogbo wọn gbà fáláàfin. Ọba aládé ìṣẹ̀ǹbáyé ni wọ́n. Wọn kò sí tàn pé wọ́n jẹ baálẹ̀ rí. Ọba aládé ìṣẹ̀ǹbáyé ni wọ́n. Àti bàbá mi Olúbàdàn àti bàbá mi Ṣọ̀ún kì í ṣaláàfin ni bàbá wọn. A ti gbàgbé ìtàn. Ẹ̀ńbáṣì nítàn míì tó bá nítàn míì tó yàtọ̀ sí tiẹ̀ tí tèmi gbé jáde kárí. Àníkálàáfíà ọ wà ní kì wá ṣe pé káwọn kan ọ̀rọ̀ òṣèlú á wà sáré bẹ́ẹ̀ ta á máa sọ̀rọ̀ lórí tá a fẹ́ jẹ́ ń pọ̀ ọ̀rọ̀ òṣèlú. Tálẹ́mí ń sọ o, òdodo ọ̀rọ̀ á sì máa korò, àmọ́ tá a bá gbé yẹ̀wò á mọ̀ pé ibi tó dáa ní lọ. Á mọ̀ pé ibi tó dáa ní lọ. Olóṣèlú òde á kéré ti wàhálà alẹ̀. Ìbí gbogbo alẹ́ la wà láyé nígbà tí gómìnà Abíọ́lá Ajímọ̀bí ti ń fún àwọn ọba kan ládé, àwọn olóyè ládé, tí gbogbo ayé bẹnu àtẹ́lù ńkọ́lọ́fàdé onípálí àdè mẹ́wàá mẹ́wàá, àwọn ìjòyè àgbà mẹ́wàá, ìjẹ́ mọ́kànlá ni nígbà wọn yọ sẹ́ríkì kúò, àwọn baálẹ̀ ń bẹ lábẹ́ wọn. Ìbá yẹ kí wọ́n fún ìyálóde Ìbàdàn náà ládé. Ẹ̀yàn ìyálóde jẹ́ o, ẹ̀yàn ìyálóde jẹ́ o, ẹ̀ káwọn náà gbadé náà. Àbí wọn ò sí lára àwọn olóyè àgbà ní ìyálóde Ìbàdàn tó náà láwọn olóyè rẹ̀ rẹpẹtẹ, ó yẹ káwọn náà gbadé. Iná ni gómìnà wa Ṣèyí Mákindé wa tún dá padà. Ihun tí wàhálà òṣèlú ń dálẹ̀ nu. Iwájú ò ṣe é lọ lórí rẹ̀, ẹ̀yìn ò ṣe é padà sí, wọ́n yà padà, wọ́n yà dúró lójú kan náà tó wà náà. Ṣèbí náà wọ́n fi dé bàbá wa Ládọjà. Ládọjà dúró títí náà ni pé àníṣe kíní yìí ọ̀dà, àwọn ò sì ní tẹ̀lé. Nígbà ìyá ni wọ́n lọ gbé kíní jáde, gẹ̀ẹ́sẹ̀tì jáde pé tó ẹni tí ọba máa jọba o ní Olúbàdàn yóò ti jẹ́ nínú àwọn ọba ẹni wọ́n ti mọ ẹni bàbá fi lọ gbadé ńgbà náà, káwọn náà lè rórí àpèrè bàbá wọn gùn. Dákun nítorí Ọlọ́run, dákun. Ọ̀rọ̀ ìlú òye ọ̀pọ̀lọpọ̀, ọ̀rọ̀ ìlú òye ọ̀pọ̀lọpọ̀. Bákẹ́kọ̀ọ́ dípá máa lọ, ẹ má jẹ́ á gbàgbé pàtàkì tán Yorùbá la ṣe lọ́dún tó lọ. Lọ́dún yìí, èyí tá a fẹ́ ṣe ní lọ́dún yìí, a fẹ́ ṣe àyájọ́ ọdún kẹẹ̀ẹ́dógún ìtàn Yorùbá ní December 28, ọjọ́ Àìkú, ọjọ́ Sunday ló bọ́ sí. December 28, ọjọ́ Àìkú, ọjọ́ Sunday ni. Ọ́ọ̀lù tó tóbi jù n'Ìbàdàn la fẹ́ lò. A dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti ń bá wa dá sí i. Ìnáwó ńlá ni a pè àwọn ọlọ́ba, àwọn agbásàga, èrò ó pọ̀ ǹjọ́ náà. Ọlọ́run sì fún wa ṣe pẹ̀lú àṣẹ Ọlọ́run. Àwa rọ̀ wá, ẹ bá wa dá sí i. A rọ̀ wá, ẹ bá wa dá sí i. Báǹkì tá à ń lò náà nìyẹn.
07259443, 0725943605. GTB Bank ní Laji Abbas náà lábàá lórí GTB Bank, 0725943605. Ẹ̀yin náà ni lẹ́ẹ̀kan sí 0725943605, Laji Abbas náà lẹ́bàá lórí GTB Bank. December 28 ò jìnnà, àrípòsù ti ń parí, gbogbo ta nínú ìsìn òjòṣù 3 lọ mọ́. Ọlọ́run fún wa ṣe. Ìtàn làwọ̀ máa sọ, àwọn ò ní bú èébú, a sì ní bá àyàn jà. Ìtàn làwọ̀ máa sọ. Ìtàn ni ò jẹ́ o, ìtàn ni ò jẹ́ o, ìbá ṣe bí ọlọ́ba, ìtàn ni ò jẹ́ o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, ó pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn olóyè Láàjì Abbas, ìwọ ń pápá, ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan,